Yẹn àbí tí ẹ̀ tí gbọ́ tẹ́lẹ̀, ẹ jẹ́ ká padà sórí ẹ̀, ká play ẹ̀ fún wa, ká jọ fi etí ayọ̀ ká jọ fi gbọ́, ká wá wọnú ẹ̀ lọ díẹ̀ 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 díẹ̀. Akọ̀mọ́ ṣé ẹni tó bá yá ọ̀rọ̀ ó mọ òru jáde. Èmi sọ fún yín pé ó ń rúgbó bọ̀. Ṣé ẹ gbọ́? Ó ń rúgbó bọ̀. Mo ń bọ̀, ẹ jẹ́ ká play voice note ti Ramoni ná. Ó ṣe jáde síta o. Ọ̀rẹ́ mi Betty Song láti Canada, God bless you, my sweetheart, I miss you, ọ̀rẹ́ mi. Wọ́n ní ẹ káàárọ̀ gbogbo ilé, àwọn fans.
Pépè yín o, ẹ jẹ́ bá ń bẹ aláàjì, ẹ bá ń bẹ aláàjì, wọn sọ fún mi mọ́. Ẹ bá ń bẹ àwọn ọmọ jẹun kú báyìí ilé rìn, apá ti lọ, ẹsẹ̀ ti lọ, wọ́n ń gbé mi kú lórí bẹ́ẹ̀dì. Wọ́n ṣàánú mi. Gbogbo ní bá ti bá dágbára kẹ́ fi ṣàánú mi. Ẹjọ́ tó lọ náà, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi, má jẹ́ kú báyìí. Gbogbo tí bá ti bá dágbára ẹ fi ṣàánú mi. Ẹ bá ń bàlájì kí wọ́n san fún mi. Ọdún ọ̀sẹ̀ kẹta tí wọ́n san fún mi báyìí. Ẹjọ́ ẹ bá ń bẹ Aláàjì wá sí kó san fún mi, kí wọ́n san fún mi, kí wọ́n san fún mi. Kò sí tí jẹ.
Kò sí tí ó jẹ.
Kò sówó oògùn.
Kò sówó oògùn.
Hospital mo wà wọlé.
Hospital ló wà.
Ẹjọ́ tó lọ́dọ̀, ṣàánú mi. Èyí fi iṣẹ́ ṣeré, ẹ sọ pé nǹkan mi ṣe tí ara àgbáyé ni ẹsẹ̀ yìí mi ni.
Ó ní òun ò fiṣẹ́ ṣeré, òun ò dẹ̀ sọ wípé òun ò wá bíṣẹ́ tára òun bá yá, ṣùgbọ́n lọ́wọ́ tó ń wà yìí, òun ò tiẹ̀ lè rìn. Gbé e sókè.
Ọwọ́ ò ṣe gbé.
Ọwọ́ ò ṣe gbé.
Ẹjọ́ tó lọ́nà tí wọ́n wá wù mí ṣe lágbo. Ẹjọ́ kálá yìí wá sí òkú àṣàánú mi. Kọ́mọ jẹ́ kú wáyé. Wọ́n ṣàánú wọn, kọ́mọ jẹ́ kú wáyé. Kọ́mọ jẹ́ kú wáyé. Wọ́n ṣàánú wọn, wọ́n sọ fún mi.
Ó ní kí wọ́n dákun ká máa ń bẹ Wàsíù yẹn kó àwọn àyẹn Mr. Ganusi pé ẹ dákun nítorí ìtọ́lọ́hún, ẹ mọ̀ ṣàánú òun, ẹ mọ̀ jẹ́ kó òun ó kú báyìí, kú òun ò mọ̀ dá lásìkò yìí, òun ò mọ̀ rówó jẹun mọ́, kò mọ̀ rówó ra oògùn, kò mọ̀ rówó ṣètọ́jú ara mọ́. Mò ń bọ̀, gbé sókè.
Wọ́n wùwà mi.
Kó má wò wá òun.
Wọ́n ṣàánú mi.
Kó ṣàṣàánú.
Láti jọ́ tí mo dénú bá ní ìwà tí ò dá lára jẹ́.
Ó ní látijọ́ tí ní sùúrù jẹ́ máa bẹ interpret. Ah, orólòfòfó iṣẹ́ oníkóbá òní ó ti jẹ́ pé kó dákun kó jẹ dá ibi tó rán mi dé gan màá bẹ́ẹ̀ jẹ́. Ó ní kán dákun nítorí ìtọ́ náà péjọ́ tóun ti wọnú band yẹn, owó òwúwà tí ò darí, always kọ̀ọ̀kọ̀, always in support. I second the motion. Oh no, because I'm on the show. Thank you. I love you too. Ṣé ọkọ mi? Ah, ẹ̀yin tẹ́ wà náà ìjà ọmọ mi bá mi ṣe bọ̀ọ̀lì ni. Ó ní wípé kájọ kẹ bá ń bẹ ọkọ àwọn àánú ni o. Ó yá.
Iṣẹ́ ní ìgbà oyin lè fi iṣẹ́ rere, iṣẹ́ rere. Wọ́n ṣàánú mi, wọ́n ṣàánú mi, wọ́n ṣàánú mi, wọ́n torí Ọlọ́run, wọ́n ṣàánú mi, wọ́n ṣàánú mi, wọ́n Mo bẹ̀ wọ́n torí Ọlọ́run.
Ìgbà yìí lọ́lá. God bless you.
Mo bẹ̀ wọ́n torí Ọlọ́run ní Ọlọ́run ní màá kà wá jẹ́. Ọlọ́run ní màá kà wá jẹ́. Ẹ ṣàánú mi torí Ọlọ́run. Torí Ọlọ́run, ẹ ṣàánú mi. Ẹ ṣàánú mi.
Inú ìrora ló wà o.
Ẹsẹ̀ ò ṣe é gbé. Ẹjọ́ tó
Èyí ni fọ́nrán tó jáde lónìí tí àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní jù káàkiri. Nígbà tí màá rí fọ́nrán yẹn, àwọn èèyàn ń jù pàràpàràpàràpàrà. Mo bá ní ta ni tí ta ló wà nínú fídíò táwọn èèyàn ń jù, ló bá di ọ̀gbẹ́ni Ramoni. Mo bá ní à, ọ̀gbẹ́ni Ramoni ojú bá ní rẹ̀. Nígbà tí Àyànkúnlé tó kúrò ní ọ̀dọ̀ Kwawan, àwọn second in calabash nìyẹn, àwọn ló gba ipò Àyànkúnlé tó ń lu gángan. Ṣe wá rí n tó wá ṣẹlẹ̀ ní wípé nígbà tó tó àkókò kan, ẹsẹ̀ bẹ̀rẹ̀ sí ní ìdùn. Ó bá Aláàjì wọn lọ London trip o, torí London trip ẹnìkan kan ti kọ́kọ́ pàkíyèsí ẹ̀ sí pé àìwọ arákùnrin, ẹsẹ̀ tó wù yìí, Ṣé kìí ṣe pé ìyẹn tiẹ̀ fi pé bóyá ó ní, ṣé kìí ṣe pé kidney problem ni pé because ó ní ẹ lọ ṣàtúnṣe ara yín o, ẹ lọ ṣe àyẹ̀wò ara yín o, ẹ lọ tọ́jú ara yín o. Tẹ́nì yẹn ti kọ́kọ́ sọ bẹ́ẹ̀ fún. You have to start going now, okay. Tẹ́nì yẹn ti kọ́kọ́ sọ bẹ́ẹ̀ fún. Ó sì lè dúró rìn gbà náà. Ìgbà tó tó stage kan, kò lè rìn mọ́. Ohun tá a gbọ́ ni pé wọ́n ní ó ní egbò, bóyá egbò àdá àjìnà kan lẹ́sẹ̀. Wọ́n ló tó stage kan, Wàsíù ní ó mọ ń rùn pé kọ́ mọ gbé, torí ó máa ń gbàgà fún un pé kó mọ jókòó gbà tí ò lè dúró mọ́. Ó sì bá lùlù, á bá Wàsíù lùlù. Wàsíù àgẹ́ ẹ̀ máa ẹ lọ máa lọ káwọn pictures wọn tó bá ti wá, wọn máa dà á ránṣẹ́. Mo láwọn kan lórí phones mi. Iwájú náà máa ń gbé àgẹ̀ sí tẹ́lẹ̀, iwájú ló kò lè dúró mọ́, so wọ́n á gbé àgẹ̀ síwájú, á jókòó, á máa bá wọn lùlù gbọ̀ngàngàngàn. Ìgbà tó yá, wọn ní Wàsíù sọ pé egbò ẹ̀ gan rùn sóhun, kọ́ máa bá ń pé àwọn ọmọ bá nìkan légbò ẹ̀ máa ń rùn sóhun, kọ́ máa gbé, wọ́n sì ní ìdí ẹ̀ torí ó mọ́lu dáadáa, kọ́ máa gbé sí ẹ̀yìn, kọ́ máa gbàgẹ̀ sọ́wọ́ ẹ̀yìn pé òun yẹn fẹ́ máa pọ̀. Ṣùgbọ́n gbogbo ìgbà yẹn wọn ò tọ́jú ẹ̀. Nígbà tí wàhálà Àyànkúnlé dé lọ́jọ́ kìíní àná lọ́dún tó kọjá, tó ń pariwo pé ha yìí sí Ganusi, Mr Ganusi mọ̀ ṣe fóun yìí kí èèmọ̀ ṣe kékeré. Mr Ganusi ó mọ̀ lòun mọ̀ ní use and dump ló mọ̀ fóun ṣe. Òun ọbọ̀ ọmọ jèrè kankan lẹ́yìn ọkọ lòun mọ̀ bábọ̀ lọ́dọ̀ Mr Ganusi. Àwọn ọmọọṣẹ́ Wàsíù wọ́n kúrú, wọ́n ń ga, wọ́n ní rọ́ọ̀lá yàn lọ́wọ́ pa. Wọ́n láwọn kọ́tẹ́ẹ̀lì mẹ́rin, kódà ẹlẹ́kẹfà làwọn ń kọ́ lọ́wọ́ yìí. Àwọn ti kọ́lé, àwọn ti ṣe gbà, àwọn wà òkè gan, owó wà, ọlá wà, gbogbo ẹ̀ wà. Nígbà táwọn lọ́wọ́ sọ pé oye báyìí lòun ń gbà tóun bá lọ lùlù, wọ́n nírọ́ ló ń pa wọ́n ní ẹgbẹ̀lẹ́gbẹ̀ lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ ẹgbẹ̀gbẹ̀lẹ́lẹ́lẹ́ lówó táwọn ń gbà. Ló wá jẹ́ rántí orin àwọn òṣèré tíátà ń gbà kan tó máa ń kọ pẹ̀lẹ́ pẹ̀lẹ́ pẹ̀lẹ́pẹ̀lẹ́ ní ká ṣe fàgbà pàpẹ́ láyé àgbà lè kan ní bí apẹ́ láyé àgbà lè kan ní àwẹ̀ o, orí ìyá mi gbé mi gòkè àgbà o, ó di jẹ̀lẹ́ńkẹ́, ó di jẹ̀lẹ́ńkẹ́ o, ayé akọjá lọ, ọ̀run akọjá lọ, òtítọ́ agbéwà gòkè àgbà o, gbọ̀ngbọ̀ngbọ̀n, òtítọ́ ni yóò lékè láyé gbọ̀ngbọ̀ngbọ̀n, òtítọ́ ni yóò lékè lọ́run, òtítọ́ agbéwà ò gòkè àgbà o. Lọ́jọ́ kìíní àná tá à ń sọ tó wá ń parọ́ fúnra wọn, èké wá ń parọ́ fèké, irọ́ wá ń parọ́ fúnrọ́. Ẹ sísà mi Bọ́sẹ̀dé díẹ̀ pé mo mọ̀ rí yín o, ẹ wá ń parọ́ fúnra yín. Wọ́n ní irọ́ làyàn lọ́wọ́ ń pa o. Wàsíù tọ́jú àwọn, kódà ó ṣe bẹbẹ. Ní gbogbo ọ̀rọ̀ táwọn èèyàn wá sọ lọ́jọ́ náà lọ́hùn-ún, ní gbogbo irọ́ tí wọ́n pa fúnra wọn, ṣóòótọ́ ò wá máa fojú hàn? Àní ká pẹnupọ̀ ká pé ní tí lágbájá ń ṣe ọ̀dà pọ́kù díẹ̀ káàtó, ẹ̀pọ́ tí á gbé e bẹ, òun náà tí á ṣe bá òun. Ramoni, bàbá Ramoni ojúbánirẹ́, ní ọdún tó kọjá, àwọn kan pè mí, tẹ bá mọ̀ wípé mò ń pariwo náà lọ́dún tó kọjá, mo ní ẹ̀yin tẹ́ ẹ jẹ́ onílù, ẹ lọ ní association. Mo ní gbogbo onílù, ẹ lọ ní association. Tẹ́nìkan bá sọ wípé kẹ́ má lẹ́gbẹ́, irọ́ ni. Ẹ ní ẹgbẹ́, ẹ jẹ́ ẹ tiẹ̀ ẹ jẹ́ káwọn kan mọ̀ yín, ẹ associate ara yín mọ́ ẹgbẹ́ kan, nítorí bírù nǹkan kan bá fẹ́ dé, àwọn ẹgbẹ́ yìí ó ṣe kí ni, wọ́n ó ké gbàjarè, wọ́n á fọwọ́sowọ́pọ̀ láti ràn yín lọ́wọ́, nítorí pé àwọn olórin ò ní fẹ́ kẹ́ ẹ ṣẹgbẹ́. Wọ́n ti sọ yín di alùlùgbomi ẹ̀kọ́. If care is not taken, ẹ kàn máa sun rárá lẹ́yìn olórin, ẹ mọ lulululululululu náà ní ojítere èjìtere, akokoro mọ tọrọ sí yín lẹ́nu lásán ni.
Kọjá, ìkan lára àwọn tó ń lùlù fún Bàbá Àrà nígbà tí Bàbá Àrà wà láyé, ó ti wá ní olórin kan tó ń kọrin, tó ń lùlù fún kíní kan, Àlàbí, ó rẹ̀ pé ọmọ Ṣálàbí àbí kí ló tiẹ̀, mo ti gbàgbé orúkọ kíní kan kíní kan bí Àlàbí kíní kan, bóyá ọmọ ó kọrin fún ọmọ, bóyá ọmọ òbí àbẹ́nìkan ṣá, màá rántí, mo ti gbàgbé. Wọ́n lọ sóde náà ni máa yẹn wà asthmatic, ó bá ní attack. Ìyẹ́là tó gbé sínú bàbá onílù tó gbé ìyálà sí, kò sí kankan nínú, ó ti tán nínú ìyálà yẹn, kò sí nǹkan tó máa inhale nínú ọkọ̀ yẹn, kò dẹ́kun tó ti kú. Ṣùgbọ́n orí yọ bàbá ẹ̀ pé ó ti bàbá nígbà tá a pariwo, ó ti bàbá lọ join àwọn, ó ti bàbá lọ darapọ̀ mọ́ àwọn oní association àwọn onílù. Lóòótọ́ ó kú, ṣùgbọ́n wọ́n dúró tí wọ́n ṣòkú ẹ̀. Nígbà tí ọ̀rọ̀ Wàsíù àti Àyànlọ́wọ́ tó ṣẹlẹ̀, òun ni àwọn onílù tó wà ní diaspora kóra wọn jọ. Bẹ́ẹ̀ ni mo sọ fún, mo láyọ̀ láti sọ fún yín wípé àwọn gan tí wọ́n kóra wọn jọ yẹn, they are doing great. Àwọn tó kóra wọn jọ yẹn, they are doing great. Wọ́n dáwó more than $1 million, bí i 1.4, one point kìíní kan, wọ́n dá, wọ́n send ẹ̀ láti diaspora mi. Wọ́n kú mọ́ àwọn kan sọ wọ́n ní ó ti ní association, ok, ẹ jẹ́ káwọn náà dáwó láti bí ọmọ ẹgbẹ́ wa ni. Wọ́n dáwó, wọ́n ránṣẹ́ sí i. Àní ẹ̀ darapọ̀ mọ́ association. Wọ́n wá ń support Wàsíù lọ́jọ́ kìíní àná. Wọ́n ní Wàsíù ń tọ́jú àwọn, pé thousands làwọn ń gbà. Ìgbà tí mo gbọ́ pé ara Ràmọ́nì ò yá lọ́dún tó kọjá, kò tí worst báyìí, I called him. Ẹ farabalẹ̀ kẹ́ gbọ́ nǹkan tó sọ fún mi. I called him November, is it November or October 23 or November 23 last year? Kò tí worst báyìí o. Mo ń bọ̀, ẹ jẹ́ kí n wá conversation mi àti ẹ̀.
Mo pọ̀ mìíràn mo gbé bọ̀.
Ok, ṣẹ́yìn náà lẹ gbé kọ̀. Ẹ jọ, mi ò gbọ́rọ̀ yín o. Ok, ẹnìkan ṣàlàyé fún mi, wọ́n sọ pé ẹ strong díẹ̀. Kí lẹ sọ? Mo ní wọ́n ṣàlàyé fún mi, wọ́n ní pé ẹ strong díẹ̀.
Ara mi ò yá.
Òun náà ni wọ́n sùn, mò ń ṣàlàyé báyìí, wọ́n sọ pé ara yín ò yá. Ẹ bí mo lẹ ti wá bá, kí ni nature sickness yín àti pé irú treatment wo lẹ ń gbà? Kí lẹ pé? Ẹsẹ̀. Ẹ rí rárá rárá báyìí.
Kò fẹ́ bá mi sọ̀rọ̀ yẹn bó ṣe rárá ń sọ̀rọ̀.
Níbo lẹ wà báyìí? Hospital lẹ wà. Ẹ kí ni Wàsíù ṣe? Kí ni ṣé Wàsíù bá yín dá sí?
Ẹ máa gbọ́ o. Ó kọ́kọ́ lọ.
Kí lẹ pè é? Ó dá sí òun fún yín ní òun ló ń tọ́jú yín àgbè.
Ó ló dá sí. Ó ní bẹ́ẹ̀ ni mà. Ẹ gbọ́ o.
Kò sí wàhálà ń gbà yẹn. All right.
Ẹ máa gbọ́ o.
Yes, sir. All right. Ẹ take care. Ìyá Alájẹ ló ń sọ̀rọ̀.
Ẹ sọ pé Wàsíù dá sí, kò ní ìdí kí n sọ wọn kan mọ́ lórí ẹ̀.
Níwọ̀n bá lágbára ẹ̀ka, ó ń fún mi lówó níwọ̀n bá lágbára ẹ̀ka.
Ó ló ń fóun lówó, ṣe ń gbọ́?
Ẹ gbọ́.
Yà, kò tí wàhálà ṣe bóun ṣe ìgbà tẹ́tí tó ti dá sí yẹn, nǹkan ẹ̀ ló máa ṣiṣẹ́ fún kẹ́ ẹ strong, kó má tọ́jú yín.
Lẹ́yìn iṣẹ́ àyànlọ́wọ́ aláfẹ́ máa support wọn gbà yẹn.
Yes sir, ẹ pẹ̀lẹ́, Ọlọ́run àfin lálàáfíà.
Ẹnìkan ṣẹ̀lò ẹni pé mi dán. Ó ti cut. Lẹ́yìn tó tí a ti sọ yẹn tán, ṣe pé bó ti fẹ́ sọ̀rọ̀ yẹn nìkan sí ẹ̀lú ẹ̀lú, mi ò dáhùn mọ́. Ìgbà tí wọ́n pè wá nígbà pé Ìyálájé Ọ̀nàdódó TV, God bless you sir, ẹ káàbọ̀. Ìgbà tó pè wọ́n ní Ìyálájé, ẹ̀yin lẹ ṣiṣẹ́ wa Kwawan àti bàbá Àyànlọ́wọ́, wípé arákùnrin ìyá rẹ̀ ò yá, àwọn sì fẹ́ pé kẹ́ bá wọn ràn lọ́wọ́, wípé ó sì kó igbá kan kan mọ́dà mọ́níyà inú tiẹ̀ bí mo ń ṣe báwọn èèyàn Wàsíù tó sọ pé kò sí kankan tó ṣàwọn nìyẹn kọ́ lọ bá Wàsíù náà. Ṣe nígbà tí Àyànlọ́wọ́ pariwo síta, àwọn èèyàn wọn wà, àwọn gbogbo ló wà against ẹ̀, wọ́n wá kóra wọn síta, wọ́n lọ ṣe fake, àwọn fake interview tí wọ́n láwọn ṣe, àwọn audio houses and audio money tí wọ́n ní sí bank. They should continue now. Tí irọ́ bá lọ lógún ojú, òótọ́ ọ̀rọ̀ máa lẹ́ba. Irọ́ yẹn tó bá ti jẹ ogún irọ́ tán, wọ́n á padà jẹ ọgbọ̀n ìyà sí pé ẹ fi wọ́n sílẹ̀, pé mi ò ní interest. Ẹni yẹn ṣàbẹ̀ pé àmọ́ yẹn máa sick gan, pé bla bla. Mo ní òkè ojú ló ń rojú ṣàánú. So after 2 days, I decided, okay, let's help this man. What do we do? I need to call him láti interview ẹ pé kí gangan ni wọ́n, kí ló ń ṣẹlẹ̀, ṣé Wàsíù bá wọn dá sí, irú treatment wọn ló ń gbà, kí gangan ló ṣe wọ́n? Because ẹni tó sọ fún mi, tó sọ pé òun ti rí ní London gbà kan, pé òun sọ fún pé ṣé kìí ṣe pé ó lọ ní kidney problem, ṣé ẹni ò rẹ̀ kí n ṣe doctor, òun náà rò pé ṣé kìí ṣe pé, okay, let's look at it from another angle, let's ask him kí ni nǹkan tó ń ṣe, ká mọ nǹkan tí ká mọ bí táwọn èèyàn ti lè come in. Máa yẹ dẹ̀ sọ fún mi pé kò sí kankan tó ṣe, pé òun sick, pé ṣùgbọ́n Wàsíù ń dá sí i, ó lóun ló ń tọ́jú òun. Ẹ fi tí ara yín gbọ́. Mo ní kò sí wàhálà. Wá ní ẹnìkan wá sọ ẹ̀lọ́ ẹ̀lọ́. Ìgbà tó ti jẹ́ pé Wàsíù ló ń dá sí yẹn, ló ń tọ́jú yẹn, kò nídìí ká sọ nǹkan kan mọ́. Ká ní pé kò ṣe la máa sọ pé kò ṣe. Ṣe understand? Èmi bá dákẹ́ bẹ́ẹ̀, àṣẹ wọn gúnra wọn ṣòfò ni. Lẹ́yìn tí mo ti cut phone, bàbá yẹn wá tó máa yẹn pè padà. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tó ti sọ. Ẹ jẹ́ á tẹ̀síwájú.
Wọ́n fún mi jẹ́ tí mo fi ń jẹun. Ẹ̀ gbọ́.
Mo ń gbọ́ yín.
Níwọ̀n bá lágbára ẹ̀ka, ó ń fún mi lówó níwọ̀n bá lágbára ẹ̀ka.
Ẹ jẹ́ ká farabalẹ̀ gbọ́ dáadáa.
Yà, kò tí wàhálà ṣe bóun ṣe ìgbà tẹ́tí tó ti dá sí yẹn, nǹkan ẹ̀ ló máa ṣiṣẹ́ fún kẹ́ ẹ strong, kó má tọ́jú yín.
Mo rewind ẹ̀ so kẹ́ ẹ lè gbọ́.
Yes sir, ẹ pẹ̀lẹ́, Ọlọ́run àfin lálàáfíà.
Ẹnìkan ṣẹ̀lú ṣe pé mi dáhùn, ó wá pè mí padà.
Ẹ̀ló máa ẹ̀ló ẹ̀mí náà ni. Wọ́n fún mi jẹ́ tí mo fi ń jẹun. Ẹ̀ gbọ́.
Mo ń gbọ́ yín.
Ẹ̀ló.
Hello.
Owó orí stage náà lọ.
Owó orí stage.
Owó orí stage.
Ẹ bá mi ta.
Ee, Flaky Shuki TV.
No, kì í ṣe pé èmi lèmi ṣe ṣóò fún Àyànlọ́wọ́ lọ́jọ́ kìíní àná.
Àtẹ̀lá fẹ́ máa support.
Anything tó bá ṣe onílù, ká dá sí i.
You are welcome, sweetheart.
A dẹ̀ máa gbé ẹni tó bá ń bá ṣiṣẹ́, a máa gbé síta káwé ìtọ́jú tó ń ṣe fún sórí ìtọ́jú tó péye. So
Wọ́n máa fún mi lówó orí stage náà ni.
Kò fún yín lọ́wọ́ tó ń gbé yín lọ sí hospital.
Àtàrí mo gbé àmì lọ sí.
Ẹ má gbàgbé pé ní the first one, nígbà tí mo kọ́kọ́ pè wọ́n kí n béèrè, ó sọ pé hospital lòún wà, ó ní Kwanwan gan ló ń tọ́jú òun. Ẹlẹ́ẹ̀kejì ló wá tún wá là fún mi bí sìn pé ó kàn fún òun ní owó orí stage ni. Mo béèrè pé ṣé òun ló gbé lọ sí hospital? Ó lóun kọ́ ló gbé lọ sí hospital. Ṣe rí i pé ọ̀rọ̀ wọn tó wọ́n máa ń try láti cover up fún ọ̀gá wọn tó dẹ̀ normal, àbí? Ẹ jẹ́ ká sún síwájú. So wọ́n ń try láti cover up fún bọ̀dá Wàsíù ni, pé Wàsíù ló ń tọ́jú òun, ló gbé òun lọ sí hospital. Ó ṣẹ̀ṣẹ̀ wá láwọn pé kò gbé òun lọ hospital, ló ń tọ́jú ara òun o.
Ṣé every month ló ń fún yín ní àbí 2 2 weeks?
Ó ló ń fún òun lówó.
Bàbá ti lọ sí ìnáwó.
Tí wọ́n bá ti lọ show, ó ló ń fún òun ní owó.
Anytime tó bá ti lọ sí show, wọ́n máa pè tí yín náà fún yín àbí láì lọ?
Tó bá ti lọ show.
Ṣé ẹ ṣì ń lọ show ni?
Ẹ̀ lọ tó mo ti lọ tó gbà.
Ẹ̀rọ náà mo sọ, ṣé láti ìgbà tẹ́ ẹ̀ ti lọ show mọ̀, ṣó ń fún yín lówó?
Wọ́n fún mi lówó. Wọ́n bá ti lọ sí owó orí péjì wọn fún mi. Wọ́n bá lọ sí wọn sanwó mi.
Ó wá sọ fún mi wípé Kwawan pó máa ń fún òun ní owó. Ó ní owó orí stage ní Kwawan máa ń fún òun. Ó ní gbogbo ìgbà tó bá ti lọ ṣe show, anytime tó bá ti lọ sí show, ó náà máa fún òun ní owó. Fúnra rẹ̀ ló fẹnu ara ẹ̀ sọ o.
Ok, tọ́ máa ti lọ show, wá sanwó yín. Bí èlò náà máa fún yín ní show kankan?
Ìjọba jẹ́ tọ́jú wá ní ìjọba ní pamọ́ sí náà ní ìjọba owó tí wọ́n bá pa náà wọ́n fún mi.
Bí
Bí èlò?
Àwọn àgbà 300, 400.
Ṣé ń gbọ́? 300,000, 400,000.
300,000.
Ìgbà mi.
Or 400.
Ẹ̀ tó máa fún yín 300, ẹ̀ 300,000, tó máa ń pa 300,000 per show, owó náà ni.
Àwọn tó Wọ́n tẹ́jú pàtàkì náà.
Ẹ̀ 300.
Láti bá láti 1,000 pẹ̀lú.
Ẹ̀ ló mú gbọ́ yín.
Ó sì cover up náà.
Ẹ̀ 300,000 per show kì í ṣe ọmọ kékeré owó.
Lọ́sẹ̀kẹ̀ ni ó gbọ́dọ̀ ṣe ìpamọ́ fún wọn. Ọ̀gá ti gbé ẹgbẹ́ wa ni.
Kò sí wàhálà, màá get back sáwọn tó sọ fún mi nípa yín. All right.
Conversation èmi àti Ọ̀gbẹ́ni Ramoni Ojúbánirẹ́ ní ọdún tó kọjá nìyí, nígbà tí a gbọ́ wípé ó rẹ̀ wọ́n, wípé ẹsẹ̀ ń dùn wọ́n, ta ní ká sáré come to his rescue, pé ká sáré jáde síta, káwo ohun tá a lè ṣe, káwo bí àwọn èèyàn ṣe lè ṣe ìtọ́jú fún Ọ̀gbẹ́ni Ramoni Ojúbánirẹ́. Ṣùgbọ́n nítorí pé Ramoni ó jẹ́ loyalist, ẹ máa ní kó sọ pé lágbà tóun ti wà ní band yẹn, òun ò ṣe tí ò darí, òun ò ṣe kíní kan rí, torí pé ó jẹ́ loyalist, ó wà loyal to the 100% pẹ̀lú Wàsíù. Even bó ṣe sick tó, ó kọ́kọ́ ń parọ́ wípé Wàsíù ló ń tọ́jú, Wàsíù ló ń gbé lọ sọ́tún, Wàsíù ló ń ṣe gbogbo ẹ̀ fóun. Ìgbà tó yá, wọ́n sọ bóri pé obìnrin kan wà bẹ̀ tó ń sọ ẹ̀lú ẹ̀lú, bóyá ìyàwó wọn ni, mi ò dáhùn. Bóyá ìyẹn fẹ́ sọ pé àìwọ́ ọmọkùnrin yìí tí o sì máa kó bára rẹ wọ́n fẹ́ ọ̀tá rẹ fẹ́ jẹrà sójú kan yìí ni, ṣé ò ní láhùn ni? Mo dẹ̀ cut phone. Later ó pè mí padà láàrin ìṣẹ́jú mélòó kan pé ẹ̀ẹ̀kan tó ń sọ lẹ́ẹ̀kan ẹni pé wọ́n fún òun lówó, tẹ bá fẹ́ ràn lọ́wọ́ ni kẹ́ wá ràn lọ́wọ́. Báwo ni fẹ́ kí wá ràn yín lọ́wọ́, bàbá? Ẹ̀yin lẹ́ ń sọ ń sìn yẹn parọ́ fúnra yín, ẹni pé Wàsíù fún yín ní 300, 400 per show. Wàsíù táwa dẹ̀ máa dẹ̀ mọ̀ pé ó ń ní almost everyday ló ń gba show. So tí Wàsíù bá fún yín, tó bá fún yín ní 300, 400 per show, definitely tẹ́ bá gba show mẹ́rin, ẹ mọ ìtẹ́ ẹ ti gbà, ẹ lówó jù mí lọ náà. Ṣùgbọ́n máa yín parọ́ fúnra ẹ̀ ni. Mo wá padà, mo wá pe àwọn tó sọ fún mi, ẹ wò mí, ẹni tẹ́ ẹ fún mi ní information ẹ̀, tẹ́ ẹ sọ pé ó sick, torí gbogbo ẹ̀ tẹ́ ẹ yẹn fún mi ní information, mi ò ní nọ́mbà ẹ̀. Mo ní láti máa pè káàkiri, pè káàkiri, pè káàkiri, ta ló ní nọ́mbà ẹ̀, ta ló ní nọ́mbà kan ló bẹ́ẹ̀ nìkan tó send ẹ̀ sí mi ní USB tí mo tó rí wọn rí, kí n tó rí màá yẹn reach out sí. Ara àwọn tí Wàsíù jẹ́ kọ́ mọ́ parọ́ nìyẹn. Ìgbà tí Kúnlé Àyànlọ́wọ́ tó jáde síta lọ́jọ́ kìíní àná, àwọn èèyàn kan ń bu, lára àwọn tó bu wọ́n ń bu, ṣùgbọ́n deep down inside ẹ̀, wọ́n ṣojú ayé ni. Ẹ̀kọ́ ò ṣojú múmu fún àwọn tó ń tẹ̀lé Wàsíù. Ṣé tó bá yẹ pé lóòótọ́ ni Wàsíù bá ń fúnyàn ní 300, 400 per show, ẹ dákun nítorí tọlọ́hun, ṣé ẹ mọ iye show tó máa gbà láàrin ọ̀sẹ̀ kan? Ṣé ẹ mọ iye tó máa bọ́ọ̀dì sọ́wọ́ ẹni yẹn nínú oṣù kan? We are talking about millions per show, millions. Ṣé irú ẹni yẹn, ṣó yẹ kó tún jáde síta kó sọ pé òun ò rówó ìtọ́jú? Ṣó yẹ kí irú ẹni yẹn jáde síta kó sọ pé bí ń pa òun? Ìdí nìyí tí mo sọ pé òtítọ́ ló máa lékè ayé nígbà ó bá yá. Òtítọ́ lòun ló máa lékè lọ́run. Òtítọ́ ló máa ń mú èèyàn gòkè àgbà. Ọ̀rọ̀ rèé o, Mr. Ganusi, Alhaji Ganusi. Èmi náà pé inú mi ti ẹ̀dùn Wàsíù àtìgbà tí ìyá yín ti kú báyìí, tó ti ṣaláìsí. Ah, mo rí pé ẹ̀ trend dáadáa from one Ganusi náà tó ní gbogbo ẹ̀, ẹ ṣáà ń lọ yìí náà ni. Ìyẹn náà dáa, kò sọ́nà tó yóò fi ní trend. Èmi dẹ̀ ti sọ fún yín lọ́jọ́ kìíní àná Wípé ẹnìkan mọ ààrẹ orílẹ̀-èdè ibì kan, ó ṣe kinní kan, ó wá ń lo, ó ń larúkọ mọ́ ààrẹ lórí, ó ṣe kinní kan pé ọmọ òrukàn ló ń bá yìí. Mo sọ fún yín pé ìyẹn ò ní pé kẹ́ ẹ ṣe tó kù díẹ̀ káàtó, ká máa sọ, a máa ganu sí, a máa sọ fún yín. Kò lẹ́sìn nǹkan tẹ́ máa ṣe, àwọn máa sọ fún yín. Bá àmọ̀ pa àlè dá yín mú torí ẹ mọ àwọn aláṣẹ ayé, ṣùgbọ́n àwa máa fi ọ̀rọ̀, a máa fi fún yín búlálà. Wọ́n ní ká bá yín, wọ́n ní ká bá wọn bẹ̀ yín o. Ọ̀gbẹ́ni yìí ní ká bá àwọn bẹ̀ kí gbogbo akájọ ká bá àwọn bẹ̀ ẹ̀kọ́ àwọn à pé kí wọ́n dákun nítorí ìtọ́lọ́run, pé kò sówó tóun ó fi jẹun mọ́, wípé kò sí owó tí òun máa fi jẹun mọ́, ẹni tí òrówó jẹ dákun nítorí ìtọ́lọ́run. Ṣé àmọ́ nǹkan tó bà mí lẹ́rù jù ni wípé bàbá Wàsíù, ẹ bàbá torí ẹ̀ ṣọmọdé mọ́, ah bàbá ọ̀rẹ́ ààrẹ wa Ọ̀gbẹ́ni Ganusi, ẹ mọ̀ wípé ara Ràmọ́nì ò yá látọjọ́ ẹ̀ for a very long time, more than 5 years nísìn. Ó dẹ̀ kó ti ń gbàgà jókòó á tún 5 years ó ti ń jókòó tí ó rí pé kò tó àti ẹ̀ lè jókòó mọ́. Ẹ sì manage ẹ̀ náà, ó ń rùn pa, ó tó ń rùn níwájú ẹni kan gbàgà rẹ̀ sọ́wọ́ ẹ̀yìn fún yín, ẹ sì ń lò ó náà ni ó sì ń lùlù lọ fún yín. Bàbá, ṣé kò sí orin kankan tẹ̀yìn táwọn pípọ̀ yìí lè ṣe, tẹ́ ẹ lè ṣe fún wọn ni tó lè fi jàǹfààní látara yín pé kẹ́ẹ̀kan tiẹ̀ ní pé hello Dr. Lágbájá, ìkan lára àwọn band boys ní ara ẹ̀ ò yá, bá mi check ẹsẹ̀ yẹn, ọ̀gá mi tẹ́ lẹ́nu dé lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, tí ẹ bá ṣe pé ẹ lójú tì.
Hi, Mommy.
How sweetheart, how are you? How was school today?
Good.
I'll come and see you, okay? Yeah, go and meet your sister.
Nice.
Your can is cold.
I've been outside too long.
Okay, outside too long. Okay. All right, please close. Just close the door. Thank you. Close the door. Ṣé kò sí gbogbo bẹ́ẹ̀ ṣe wá mọ àrólé-èdè tó, tẹ́ ẹ fi mọ àwọn èèyàn tó, tẹ́ ẹ mọ lọ́balọ́ba, ẹ mọ ládéládé, ẹ mọ lóyèlóyè, ẹ mọ tòkùlùlù. Kò sí oore tẹ́ ẹ lè ṣe fún tẹ́lẹ̀ sọ pé à kí ọmọ yìí wúlò fún mi, ó ń lùlù, mo dẹ̀ enjoy ẹ̀, we are enjoying him. Kò sóore tẹ́ ẹ lè ṣe fún kẹ́ wá sọ wípé lọ sí hospital báyìí, ọ̀rẹ́ mi ni, tàbí gbà tẹ́ ẹ travel, tẹ́ ẹ lọ sí UK, tó náà tẹ́lẹ̀ yín lọ, tẹ́ ẹ lọ ṣe tour, kẹ́ ẹ tiẹ̀ wá lọ já hospital. Ah, oh God, ó kù díẹ̀ káàtó. Ẹ lóore kankan tẹ́ ẹ lè ṣe. Instead tẹ́ ẹ sọ pé ẹ ń fún ní owó àbí pé kinní kan, lọ sọ́sítù, lọ gbà ìtọ́jú, bá mi pọ́ níkọ́rẹ́ mi pè mí, ní kí dókítà kinní kan pè mí, mo fẹ́ wo x-ray yẹn, kán bẹ́ẹ̀ wò ó, kán bẹ́ẹ̀ wo gbogbo nǹkan yẹn. Ìgbà tí ò lè rìn mọ́, tí ò lè lọ sí hospital mọ́, tí ò lè dúró mọ́, tí ò torí wọ́n lẹ́sẹ̀ yẹn bẹ̀rẹ̀ sí ní rùn, wọ́n kọ́kọ́ gbé àga ẹ̀ sọ́wọ́ ẹ̀yìn. Ìgbà tí ò lè dúró mọ́, tí ò lè jáde ńlé mọ́, tí ò lè rìn mọ́, ni ò bá wà sí òlùlù mọ́. Kì í ṣe pé bóyá wọ́n jà, àìsàn yìí ni òjì ló jẹ́ kó stop. Ìgbà tó wà lẹ́yìn Wàsíù, gbogbo ìgbà tí Wàsíù fọwọ́ bomú pé ẹsẹ̀ ẹ̀ rùn, bàbá kílẹ̀tẹ̀ nìkan gbé lọ sọ́sítù, kílẹ̀tẹ̀ sọ pé ó yá lọ sí lut, ṣé lut ni àbí kó lọ sí Ìbàdàn ló wà, kílẹ̀tẹ̀ ni pé kó lọ sí UCH, àbí mi ò mọ̀yàn láǹtòrò ní dókítà tí mo mọ̀ wà, lọ síbẹ̀ lọ gba ìtọ́jú. Ẹ tọ́ bẹ́ẹ̀, ẹ tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, bẹ́ẹ̀ bá lè mọ odidi ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà tó tún fọ́ǹbù, tó tún sọ pé tó tún fọ́ǹbù pẹ̀lú ààrẹ, tó ń pe ààrẹ lórúkọ, tó jẹ́ wípé gbogbo àwọn olórin kéékèèké máa ní lọ́sẹ̀ wọn máa kúnlẹ̀ ṣoṣooṣo níwájú yín. Ipò tí Ọlọ́run ọba mi tò yín sí, ipò tó jẹ́ pé tẹ́ ẹ bá ṣoore fún ẹni tó tẹ̀lé àwọn ọmọ tó wà lẹ́yìn yín, tẹ́ ẹ bá ṣoore fún wọn tí wọn ò ní gbàgbé ni. Bára èèyàn ò bá yá, èmi máa ń sọ pé ó máa ń da kéèyàn pawọ́pọ̀ kẹjẹ́ ká tọ́jú aláàárẹ̀ ibi tó bá sì wá já sí, kọ́nà jẹ́ kó já síbi re. Ẹlẹ́dàá rẹ̀ náà mọ̀ ibi tó bá wà pé wọ́n gbìyànjú lórí ayé òun. Àwọn ẹbí àtàrà gan sọ pé ah, àwọn gbìyànjú.
Ìgbìyànjú wo lẹ lè fọwọ́ sọ̀yà pé ẹ gbà lórí lágbájá? Ẹ bá ń béèrè lọ́wọ́ Ràmọ́nì Ojúbánirẹ́, ìjọ ń ṣẹgbẹ́? Ìjọ ń wà nínú, ìjọ ń ní ẹgbẹ́ tó ń ṣe? Ní ìròbó lẹ́gbẹ́, kò ṣẹgbẹ́. Tó bá ń ṣe pé ó bá ní ẹgbẹ́ nígbà náà, ta ní pé kán lọ join ní group, ẹ lọ ṣẹgbẹ́ o, ẹ lọ join association, ẹ lọ darapọ̀. Ogun State ló bá wà lọ́wọ́ ẹgbẹ́ onílù production, Ọ̀yọ́ State ló bá wà lọ́wọ́ ẹgbẹ́ onílù production. Wọ́n ṣe ní Oǹdó, wọ́n ṣe lẹ́kìtì, gbogbo tí ń kóra wọn jọ. Mo ní ẹ lọ sọjí o. Àwọn tó wà ní diaspora náà pè mí, bàbá onílù production pè mí, ìyálájé. Mo ní ẹ lọ kó group jọ. Mo ní báwo la ṣe máa bẹ̀rẹ̀? Mo ní ẹ lọ bẹ̀rẹ̀ níbì kan. Orí WhatsApp ni wọ́n ti bẹ̀rẹ̀ pápápá. Nísìn, ẹgbẹ́ onílù tó wà ní diaspora, both UK, Canada, Germany, America, gbogbo wọn, wọ́n ń ṣe kèrémí. Ẹgbẹ́ wọn lọ, wọ́n wà on the standby. Ẹ ò join association, ó ń support Wàsíù. Bàbá Wàsíù náà lẹ wá bí àwọn ọmọ Nàìjíríà ń sìn, lẹ wá ní kábà, lẹ wá ké gbàjarè sí wípé kábà yín bẹ Wàsíù. Bọ̀dá Wàsíù Kwawanu, ọba Ganusi, wọ́n mà ní kábẹ̀ yín. Ojúbánirẹ́ mà ní kábẹ̀ yín. Ọ̀gbẹ́ni Ramoni mà ní kábẹ̀ yín pé kẹ́ ẹ dákun, kẹ́ ẹ dábọ̀, pé bímọ ń pa òun. Ẹ dákun, ẹni tí ò tí ì róúnjẹ jẹ, tí ò rówó jẹun, tí ò rówó gbà tọ́jú, tó sì wà ní orí àárẹ̀ ní ìsìn, àárẹ̀ yẹn ti wá wọ́ọ̀sì débi pé ó ti má pé ó ti mẹ́sẹ̀. Ìgbà tó bá mi sọ̀rọ̀ yìí lórí orí fóònù yìí, ẹ rí i pé voice ẹ̀ clear ń bẹ̀ ju ìsìn ní fídíò tá a post lọ. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jó lórin, ká láwọn olórin kéékèèké tí ò tẹ̀ tí ìrọ́wọ́ yọ ọ̀tọ̀, ẹ̀yin tó lóun ọba mi ti ṣẹ́gi ọlà fún nídìí orin kíkọ, ẹ mọra yín. Gbogbo àwọn tá a wá ń kó ṣiṣẹ́ tó ń bá wa kọrin, tó jẹ́ lẹ́gbẹ̀ẹ́, tó jẹ́ onílù, gbogbo wọn pátápátá, ẹ jẹ́ ká máa ṣe dáadáa fún wọn. Ẹ má jẹ́ ká máa lo ògo wọn mọ́ tiwa. Tẹni bàjẹ́ òkàn mí, ẹ má jẹ́ ká máa sọrú ẹ. Ojúmọ́nirẹ́ Ramoni Alájà Abbas ọlọ́kọ̀ ṣẹwà, God bless you, sir. Ojúbánirẹ́ Ramoni ó wà nínú ìrora lórí àkéte àìsàn, kò tún wá lówó àtijẹ àti mu débi pé yóò tọ́jú ara ẹ̀. Bàbá wá, nígbà tí Ramoni dọ́dọ̀ yín, ó lè fi ẹsẹ̀ méjèèjì dúró kẹ̀rẹ̀kẹ̀rẹ̀. Nígbà tí àìsàn yìí dé, ó di wípé kò lè dá dúró mọ́, ẹ tún gbàgà fún ọwọ́ iwájú ni Wàsíù ó jókòó sí. Ìgbà tó yá, ẹ tún gbàgà Ramoni kúrò lọ́wọ́ iwájú, wọn légbò rẹ̀, wọ́n lẹ́sẹ̀ yẹn ń rùn bù, ẹ wá ní kán tún gbé sẹ́yìn, ó sì ń padà lùlù lọ. Kábíyèsí ọba Ganusi, kábíyèsí Ganusi, kò ní kò ẹ̀rí ìrànlọ́wọ́ kankan tẹ́ lè ṣe fún gbogbo ìgbà yẹn. Tí a bá ní ká béèrè lọ́wọ́ Wàsíù Kwanwan, Wàsíù Àyìndé Marshal, pé ní gbogbo òrìn àjò yìí, nígbà tí àìsàn yìí ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, tó bá tiẹ̀ wá interview yín pé ìgbìyànjú wo lẹ ṣe, ǹjẹ́ ẹ ní ìgbìyànjú kankan tẹ́ ẹ lè sọ? Mo béèrè lọ́wọ́ yín sáà o, ṣé ẹ ti ní ìgbìyànjú kankan lórí Ramoni? Mo sọ fún yín nígbà tí tàyàn lọ́wọ́ ṣẹlẹ̀, mo ní tẹni tó dé la rí lónìí, mo ní àmẹni tí ó kàn lọ́la. Ọ̀rọ̀ mi wá padà jánà àbí ò jánà? Ojú bá ní rẹ́ ọ̀rẹ́ òdenu, ẹni àbínibí ń dára wọn. Ojú bá ní rẹ́. Ṣé ẹni pé ẹjọ́ ṣojú ayé síra yín ni? Àti pé àní fẹ́ sọ̀rọ̀ púpọ̀. Fún àǹfààní èyí tẹ́ bá fẹ́ pè wọlé, wọ́n ní ká bẹ bọ̀dá Wàsíù, bóyá kẹ́ ẹ bá mi pè wọlé, kẹ́ ẹ já bẹ bọ̀dá Wàsíù. Ẹ̀yin tẹ́ wà lórí TikTok, ẹ mọ̀ pé àní àǹfààní láti máa dárúkọ, láti mọ̀ pé bóyá ká pè é ní èdè tíátíá, ẹni tó bá lè grab ẹ̀, bóyá ó máa grab ẹ̀ nínú yín.
Ṣé ẹ mọ̀ pé ẹ kọ́kọ́ fi àmì àròpọ̀ sí, àmì àròpọ̀ àti ọ̀kan, ẹ wàá kọ 3 1 7 4 2 9 7 0 8 àti 2. Ẹ̀yin tí ẹ bá get ẹ̀ lórí TikTok, bóyá ẹ lè bá mi kọ sílẹ̀. Àmì àròpọ̀ àti ọ̀kan, ẹ wàá fi 3 1 7, àwọn mi ò dẹ̀ mọ́ báyẹn o, 4 2 9 7 0 8 àti 2, ẹ wàá fi sí. Ó ti pé báyẹn o. Ẹ̀yin tí ẹ wà lórí Facebook àti YouTube, ó yẹ kẹ́ ẹ̀yin mọ̀ tí yín àbí ẹni tí ò bá ti mọ̀. Ẹ̀yin tí ẹ wà lórí Facebook, ó yá, ẹ tó bá ti mọ̀ kó type. Mummy Ọládùnní Olóyè Olúwa, mo rí pé wà mílẹ̀ kan àbí ọmọ náà Rosemary, ẹ type ẹ. Can you please come back? Just give me one minute, okay? Give me one minute. No, I want to use it to make call now. I'm coming. I'll come back now. Just give me one minute, okay? Thank you. Oh yeah, attend to him now. Okay, thank you. Ẹni tó bá fẹ́ pè wọlé, ẹ má bínú, wọ́n ti ń pè wọlé, ẹ bá wa pè wọlé. Ẹ pè wọlé, ẹ pè wọlé o. Fún àǹfààní ẹ̀yin tí a fẹ́ bẹ bàbá wa, ẹ pè wọlé kẹ́ ẹ bẹ̀ wọ́n. So ta ló ti pin náà? Okay, wọ́n ti bá mi pin ẹ̀. Ah, God bless you. Orí Facebook nìyẹn, wọ́n ti pin ẹ̀. Ẹ jẹ́ kí n pin ẹ̀ síbẹ̀. Mo ti pin ẹ̀ fún yín, ẹ ti rí báyẹn. Ẹ bá wa bẹ̀ wọ́n o. Ẹ ló kọlà ẹ ló yá mi. Ẹ kúrọ̀lẹ́ máa ṣe wà.
Àwa àdẹ̀kọ́ snow.
Àwa nìyẹn o, sùn yẹn lẹ ó gẹjẹgbẹ.
Àánú ní ká gbẹnu sí, àánú ká ganu sí ni.
Ẹ ganu sí o, torí ọ̀rọ̀ kan ọba ganu sí báyìí.
Ó ga ṣé ti àánú máa yẹn dẹ̀ ṣe mí gidi gan. But ìgbà mi wà tó yẹ pé ó dákẹ́ ẹ̀ máa lahùn. Kò ní pé kéèyàn fi ń bu ẹni yẹn. Ó lè gbà tí márùn lílù yẹn ṣẹlẹ̀ ńgbà yẹn.
Àyànkúnlé.
Wọ́n tó gbẹnu dákẹ́ tí wọ́n sọ ẹ ti wá rí nígbà tó wọ́n lè wá ṣẹlẹ̀ sí. But mo fẹ́ béèrè béèrè kan náà o. Ṣé àwọn olórin tó dàbí ọba dáná sí ọba orin? Wọn kì í ní nǹkan kan tó máa ń ṣe fún àwọn elégbè wọn tí nǹkan kan bá ṣẹlẹ̀ bíi medical something wọ́n máa fi help wọn. Ṣé wọn kì í sign fọ́ọ̀mù yẹn ni? Because èèyàn kan lè máa ń ṣe fún wọn nígbà tí bá ṣe ní company, wọ́n máa ní medical something tó máa ń ṣe fún wọn ní Nàìjíríà gan. Kò wọ́ọ̀sì tó yẹn náà níbi tó kúrò ní àwọn company kan tẹ́kọ̀tẹ́ bá sick, wọ́n máa ní hospital tẹ́kọ̀ èèyàn máa lọ lò lọ́fẹ̀ẹ́ tó ṣe máa tọ́jú yàn débi kan náà.
Ah, mi ò rò bí wọ́n ní o.
Bẹ́ẹ̀ ní káwọn lé.
Ó yẹ kán máa gbogbo nǹkan báyìí tó bá ní association, wọ́n lè máa tender ìsíwájú ẹni tó bá fẹ́ gbà wọ́n síṣẹ́ pé medical kìíní gbọ́dọ̀ wà ń bẹ̀ o, medical àwọn nídìí o.
Ẹ̀sà tó bá pè ní NGO, ìgbà tó yẹ bá bímọ gan, ọ máa ní hospital tẹ́pẹ́ máa lọ bímọ sí, tẹ́pẹ́ ọ̀dẹ̀ ní sanwó ń bẹ̀. Gbogbo kó bẹ́ẹ̀ lẹ kó kí wọ́n ní kò tẹ́ ṣe bí irú Alhaji Wàsíù yẹn, ó yẹ kí wọ́n lè tọ́jú máa yẹn no matter nǹkan tó dẹ̀ ní ṣẹlẹ̀, because bá ní because téèyàn bá pẹ́ ẹni àìsàn ló jẹ́ kó kú lẹ́nu iṣẹ́, wọ́n máa pè kíkọ́ ní EI, employment insurance, wọ́n máa pè ní abroad gbàgbé ọmọ bọ́yá máa pè Nàìjíríà mọ̀. Òun ni mo pè ní NGO yẹn. Ó yẹ kí wọ́n lè tọ́jú ẹ, kí wọ́n máa ní àwọn hospital títí wọn tó máa ní àwọn staff wọn kọ́ lọ lò tẹ́ pé wọ́n máa tọ́jú wọn, máa ṣètọ́jú wọn bẹ́ẹ̀. À ń bí ẹ̀gbá tí kìíní yẹn ṣe máa yẹn, wọ́n fi ń gbé àga sí níwájú kó jókòó síwájú. Ó yẹ kí wọ́n ti máa sọ pé à ó lè ṣiṣẹ́ o, jẹ́ káwọn help ẹ̀ kọ́ tẹ̀lé mọ́ hospital tó máa gbèrò tí ó dé tó wá tó wá wọ̀ tán ọwọ́ àbájọ ẹ̀. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Tẹ́ bá lẹ́mìí Ọlọ́run, kò yẹ kó rí bẹ́ẹ̀.
Wọ́n rẹ̀ kọ́ wọ́n fún lówó díẹ̀ nígbà tó yá, wọ́n yá yọ ṣọ́ọ̀kì lẹ́sẹ̀ because àwọn náà wá rò pé àwọn náà ò lè continue láti máa fún lówó lọ nìyẹn.
Ah, no, kò yẹ, no, má yẹ ìsìlájẹ pé má yẹ bóyá sọnù nǹkan tí mò ń gbọ́, ó bá ti jẹ́ pé ó tọ́ ń fún un, kò fẹ́ la mímọ pé má ṣe
Kò fẹ́ láwọn ní ádàfin ọ̀rẹ́ mi.
Kí ọkọ máa para wọn dànù náà, kò lè sọ̀rọ̀, wọ́n ṣe bí dìde rìn ẹ́ ṣé, oh my goodness.
Ìgbà yẹn làbá ti gbé síta, làbá ti tọ́jú ẹ o, kò tí wọ́n sì báyìí o.
Wá wọ́ọ̀sì gan ṣe kó ti mú ohun ẹ̀ gan.
Ah, ah, ọwọ́ ò rọ́ngbà tí a jọ sọ̀rọ̀ náà.
Can you imagine? Ẹ ó ti mú ọwọ́, ó ti mẹ́sẹ̀, ó tún ti mú ohun gan. Ẹbí yẹn sọ̀rọ̀ gan nísìnyí. Ìgbà yẹn tẹ́ kó ti la pé àwọn ọ̀tọ́jú òun jẹ́ 10,000 fún òun, bá 10,000 fún òun, wọ́n lè máa na àwọn òkì ni.
Ṣé ẹnìkan lè sọ fún mi pé wọ́n fò ní 300 to 400,000 per show, tẹ́ni kí n tún gbé jáde kí n dáwó fún tó possible ni? Ìdí tí mi ṣe gbé jáde nìyẹn náà, pé àìwọ́ tó ń gba 300 to 400,000 per show, tí mo dẹ̀ wọ́n pé Wàsíù máa ní kì í ṣe show kan ní ọ̀sẹ̀, so definitely ẹ̀ máa yẹ tó máa wá wọlé fún lóṣù. Àṣẹ ń parọ́ fúnra wọn ni.
Ó máa ní show gidi gan.
Yes.
Ó máa ní show gidi gan. Ẹ ọwọ́ amúmọ̀ yẹn wá àbádọ́n ẹ̀. Ẹ ìgbà tó wọ́n rí pé kò wúlò mọ́, wọ́n wá ní ẹsẹ̀ ọrùn. Ìgbà tó ń lùlù, tó wọ́n rí pé ẹsẹ̀ wọn ṣe ní kọ́ ṣe dá dúró ńgbà yẹn, kó tẹ̀ tọ́jú káwọn tẹ̀lé pé àwọn tó jẹ́ ìdíbì kan o. Kò yẹ kó rí bẹ́ẹ̀ náà. Àwọn ẹ̀mí ìmọ̀ tó máa ń ṣàwọn èèyàn káwọn èèyàn má lè lànà kó má lè sọ̀rọ̀. Èèyàn kì í wú sílẹ̀ kí èèyàn kú sílẹ̀ náà. Èèyàn ò tọ́jú yẹn ẹ̀ka kẹ́kẹ́ sọ̀ síta. Wọ́n yóò tọ́jú àwọn o. Ẹ̀gbọ́n gbẹ́nu rọ̀ wọn sọ̀rọ̀ tó wá dé pé wá ṣe kí sí ọwọ́ á pariwo kọ́bọ̀ wọn bẹ̀ẹ́. Àwọn bẹ́ẹ̀ bá bẹ̀ẹ́ sìn.
Èmi ò tiẹ̀ mọ̀ wípé wọ́n tiẹ̀ lè sọ̀rọ̀ síta.
Ẹ máa imagine. Wọ́n máa bàbẹ̀ náà ni, because ṣé bọ́dẹ̀ ọdẹ ló wà tó táìsàn tó fi ṣẹlẹ̀ sí.
Ẹ bá wa bẹ̀ Wàsíù, ó yẹ ẹ bá wa bẹ̀, ẹ bẹ̀.
Alhaji Wàsíù, ẹjọ́ bá wa dá, ẹ bá wa ṣàánú ẹni tí ó sì kí o, kí ló ń pè kọ́ máa ń tẹ̀ ní ó sì kì í sí kí ló ń
Ramoni.
Ramoni, alàgbà Ramoni tó ọ̀dọ̀dọ̀ ẹ̀jẹ̀ bá awọ òbó yín o, àtọyín bu ẹ ṣàṣàánú ẹ. Ẹjọ́ bẹ́ẹ̀ bá ṣàánú ẹ̀ nítorí àtàbá èèyàn ẹ̀ kúkú ṣẹ̀wà àákọ̀ ń ganu sí náà ni pé kẹ́ lè ràn lọ́wọ́. Ẹjọ́ nítorí ọlọ́run bẹ̀ yín, Ọlọ́run la fi bẹ̀ yín o. Ẹjọ́ ẹ bá ràn lọ́wọ́, ẹ bá ràn lọ́wọ́ kó má kú. Tó bá kú, kó wúlò fún yín. Wọ́n á ní àkùdé wá yẹ̀pù ẹ̀wò kan tó jẹ́ kó kú nìyẹn o. Ẹjọ́ bá wa ràn lọ́wọ́, ẹjọ́ abẹ̀yìn ni o.
Àṣàkọ.
Orúkúlẹ̀ kan la wà, abẹ̀yìn gidi kan, ẹjọ́ torí Ọlọ́run, ẹ bá ràn lọ́wọ́, ẹ bá ràn lọ́wọ́ o. Ẹ ṣé gan o.
Ẹ ṣé gan, ìyá mi.
Ẹ kú ètò, Ọlọ́run á máa fún yín ṣe o.
Àmín, God bless you, ma.
Yes ma.
Tọ́ àní wọ́n ní ká bá wọn bẹ̀ẹ́. Àwọn kan sọ pé Hamzat Bayọ̀nlé, maybe they have taken, ah, ní wọ́n ti take oath, ah, lè sọ tí ò bá wá jọ bẹ́ẹ̀ kó fẹ́ rí bẹ́ẹ̀. Nígbà tí àwọn èèyàn wọ́n sọ fún wa wípé ká ran ọ̀gbẹ́ni Ramoni lọ́wọ́, tá a dẹ̀ get in touch pẹ̀lú wọn, ẹ pè wọlé àwọn martimis àwọn kọ̀ọ̀kan, so tá a dẹ̀ ní pé ok, ẹ jẹ́ ká wá bá a ṣe lè ràn wọ́n lọ́wọ́. Hospital dúró lẹ́wà, kí ni nǹkan tó ń ṣe káyìtẹ̀ pariwo sí gbogbo ọmọ Nàìjíríà kọ́rọ̀ tó búrẹ́kẹ́ ní èsì ọ̀rọ̀ ti búrẹ́kẹ́, wọn ló ti mápá, ó ti mẹ́sẹ̀, kódà ó ti móhùn. Ìgbà tá a bá wọn sọ̀rọ̀, wọ́n ní ẹsẹ̀ nìkan ni. That was last year, inú oṣù kejì ọdún 2025 la wà yìí. Ní ìsìn báyìí, ẹ mọ̀ pé bàbá àyàn lọ́wọ́ yóò mọ̀ fi wọ́n ṣe yẹ̀yẹ́ lọ́kàn ni pé ah, lọ́jọ́ kìíní àná mo sọ pé èèyàn Ọlọ́run tiẹ̀ ni wọ́n kò tiẹ̀ ní fi wọ́n ṣe yẹ̀yẹ́. Àánú ẹ̀ gan ṣe, àánú máa gan ṣàyàn lọ́wọ́. Nígbà tí mo bèèrè lọ́wọ́ àyàn lọ́wọ́, mo pa àyàn lọ́wọ́ lónìí, mo ní àyàn lọ́wọ́, ṣé ẹ mọ̀ máa tó jẹ́ Ràmọ́nì? Wọ́n ní ojúbánirẹ́, wọ́n láwọn mọ̀. Mo lẹ́ mọ̀. Mo ní ah, ṣé ẹ gbọ́ pé wọ́n ló sick? Wọ́n ní àwọn gbọ́ngbà kan. Èmi ò dẹ̀ pé mi náà mo bèèrè lọ́wọ́ wọn ní last year yẹn pé mo máa gbọ́ pé wọ́n Ràmọ́nì sick, wọ́n láwọn ò pọ̀. Mo ní àmọ́ ní ìdí phone number. Ìgbà tí wọ́n wá phone number káàkiri, mo ní mo fẹ́ bá sọ̀rọ̀. Mo sọ fún yín, ẹ má fìyà jẹra yín. Tí ẹ bá wà lẹ́yìn olórin, bó bá ṣe yín dáadáa, ẹ bá ń bẹ̀. Bí ò bá ṣe yín dáadáa, ẹ bá ń bẹ̀. Ní ìsìn wọn ní abáwọn bẹ Wàsíù. Ẹ dákun torí Ọlọ́run, ẹ ẹ̀dẹ̀ bá wa bẹ Wàsíù, ẹ ẹ̀dẹ̀ à èyí tẹ bá fẹ́ gbọ́ wa pè wọlé, ẹ pè wọlé ká tó kúrò lórí ètò. Tẹ bá mọ̀ pé fẹ́ dá sí i, àbẹ́yìn tẹ bá mojú bá ní rẹ́, tẹ bá mọ̀ fẹ́ dá sí i, torí àwọn onílù gan ní diaspora yìí. Ẹ jẹ́ kí n wò ó. Ní ìgbà tí gbogbo ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀, a fi tó wọn létí. Orí ètò lẹ́wà o. Hello, orí ètò lẹ́wà o. Ṣé ń gbé yín wọlé? Ok. Hello, ó yẹ bá wa sọ̀rọ̀ sókè, wọ́n ti ń gbọ́ yín o. Hello sir.
Hello.
Yes. Ẹ kúrọ̀lẹ́.
Gbogbo ní mo kí yín o.
Ẹ ra sà, ẹ jọ̀ọ́, ẹ bá wa dárúkọ yín fún àwọn èèyàn wa, ẹ jẹ́ kán dẹ̀ mọ̀ ká fẹ́ mọ̀ yín. Ẹ introduce ara yín.
Orúkọ mi Mr. Àyàntọ́lá Ọláọ̀rẹ́.
Àyàntọ́lá Ọláọ̀rẹ́ tí ẹ jẹ́.
Mo jẹ́ èmi ní coordinator ọmọ Àgálù ní diaspora.
Ní diaspora. Ká tó máa tẹ̀síwájú, báwo ni ẹgbẹ́ tẹ dá sílẹ̀, ìgbà wo lẹ dá sílẹ̀ náà, fún káwọn èèyàn gbọ́?
A dá ẹgbẹ́ ìsílẹ̀ ní ọdún tó kọjá ní May 26. A ṣẹ̀ máa pé ọdún kan, a ṣẹ̀ máa ṣe 40th anniversary ní May 26 ọdún yìí ni a ṣẹ̀ dálẹ̀ ni.
Kí ló prompt yín nígbà yẹn tẹ́ fi dálẹ̀?
Ẹ má jẹ́ kí n parọ́ tàn yín jẹ. Nǹkan tó jẹ́ ká dá ẹgbẹ́ yẹn lẹ̀ ní irú àwọn nǹkan tó jú táwọn olórin fi ojú ọmọ onílù rí. So a dẹ̀ wá lérò pé gbogbo àwa tá a wà níbí tá a lùlù fẹ́ pé ìlú ló kó adé bí kí n ṣe nǹkan míì. Láwọn rí pé you know what, kíní yìí ò yẹ kó máa rí lọ báyìí. Ó yẹ ká fi ohun tó tọ́ ṣẹ̀gbọ́n nǹkan. Ìyà ò gbọ́dọ̀ máa jẹ ọmọ onílù. Kó jẹ́ pé àwọn olórin máa sọ ọmọ onílù di use and dump. Ìdí nìyẹn.
Bí a ṣe jẹ Àyànlọ́wọ́.
Bẹ́ẹ̀ ni, a lè fi ta lọ́wọ́ náà ṣàpẹẹrẹ tí tó yẹ pé ó ti bá ọ̀gá kan ṣiṣẹ́ láti ìgbà kan dé àsìkò kan. Mi ò fẹ́ sọ̀rọ̀ pọ̀ lórí ìyẹn, gbogbo ayé náà ti mọ̀.
Bẹ́ẹ̀ ni.
Bọ̀ ara àwọn nǹkan tó jẹ́ ká dá ẹgbẹ́ ìlẹ̀ nìyẹn.
Àgbà tó dẹ̀ ti ṣẹlẹ̀, mo rí pé ti ń ṣe dáadáa.
Lágbára Ọlọ́run, á ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
Ah, àmì kí la ti rí. Ẹ dákun bàbá, ní ọdún tó kọjá lọ́hùn mo pè yín, mo pàkíyèsí yín sí pé nípa ẹnìkan tó sọ pé ó ṣàárẹ̀, pé Ọ̀gbẹ́ni Ramoni Ojúbánirẹ́, ṣe é rántí?
Mo rántí, ọ̀gá pé ní late last year ni.
Bẹ́ẹ̀ ni, ní oṣù kọkànlá.
Yes.
Ìgbà yẹn mo lé afẹ́ ràn lọ́wọ́, ṣùgbọ́n à ń wá phone number káàkiri, mo wá fi lọ̀ yín gbà náà, tó sì sọ, mo dẹ̀ wá padà sọ fún yín wípé ó ní àwọn gba 300 to 400 per show.
Yes. So tí mo bá rántí dáadáa, ṣe mọ̀ wọ́n ní àwọn Yorùbá bọ̀, wọ́n ní pé ká má fi ọwọ́ tó ń dùn wá, ká má fi bọ abẹ́ aṣọ. Ìgbà tẹ́ ẹ pè mí, èmi kan fẹ́ ká sọ pé kí ló mo fẹ́ gbé ọ̀rọ̀ ẹ̀rù ńgbà yẹn, ṣùgbọ́n ó rò pé a fẹ́ ba ọ̀gá òun jẹ́ ni. Nǹkan tá a dẹ̀ fẹ́ ṣe fún jù yẹn lọ. Bọ̀ ìgbà tẹ́ ẹ pè, tẹ́ ẹ bí, ó ní pé kò fẹ́ kò nà tán fún yín. Ó ní pé tẹ́ bá fẹ́ ràn lọ́wọ́, kẹ́ ràn lọ́wọ́, òun ò fẹ́ sọ̀rọ̀ lọ́bẹ̀. Lẹ́fi pàtì, àbí?
Bẹ́ẹ̀ ni sà, mo dẹ̀ padà fún yín ní feedback.
Yes, ẹ fún mi feedback, mo dẹ̀ ní kẹ́yìn ọ̀rá sílẹ̀. Bóyá ó ṣì ń rìn ní ìgbà tó bá já jẹ, òun náà wàá rìn báyìí sìn, àbí?
Ìgbà tí mo tún wá rí fídíò ẹ̀ ṣáà kí mo tún padà pè yín.
Lẹ́yìn yìí, yes.
Bẹ́ẹ̀ ni, pé à ṣé kìí ṣe ọmọ ẹ̀ máàlù láti ẹ̀yẹn tá a la fẹ́ràn lọ́wọ́ tán ní bákanbákan ṣáwọn náà kọ́ ìṣá.
Ìgbà tí mi gan rí láàárọ̀ yìí, ó because èmi ti rí, mo ti ní máa pé máa pè yín lẹ́sẹ̀ tètè pè mí yẹn.
Ẹ sọ bẹ́ẹ̀, ẹ sọ bẹ́ẹ̀, pọ́wọ́ mi ló yá.
Yes. So ó up till now, ó sì ń jẹ́ nǹkan ìyàlẹ́nu fún mi pé ṣé arákùnrin yìí kò ṣe pé bóyá fẹ́ ba ọ̀gá ẹ̀ tó ń bá ṣiṣẹ́ jẹ́ bọ́, gbogbo ayé ló ti mọ̀, bọ̀ solution la fẹ́ wá sí, torí ohun tó ń sọ pàṣẹ tí tàbí na ìyáálé, ó ti òun no, wọ́n ti fi na ìyàwó báyìí, wọ́n fi na Kúnlé àtàlómi bẹ́ẹ̀ náà, òun rè báyìí.
Àmọ̀ràn wo lẹ wá fẹ́ gbà wá lórí ọ̀rọ̀ Ọ̀gbẹ́ni Ramoni Ojúbánirẹ́?
Ah, ṣẹ́rí.
Wọ́n ní ká bá ń bẹ Wàsíù.
Ọlọ́run má jẹ́ ká jìyà mọ́ pọ̀npọ̀npọ̀n ètè. Ní tèmi o, èmi rò pé because mi ò bá wà sí ṣiṣẹ́ rí o. Ìgbà tó wà ní ìbẹ̀rẹ̀ ayé ẹ̀, ní ìgbà tó ṣe tàlàsó 84, that was the first and the last time tí mo ti rí ìgbà around that time. Torí báyìí èmi náà ń gbó fújì lùlù. So mi ò mọ àwọn tó ń bá lùlù nìkan ló mọ̀ bọ́. To be honest with you, according to àwọn tó ń súnmọ́ ń sìn, wọ́n ní pé ó ti di òòṣà tó yẹ pé àti rí gan bá sọ̀rọ̀. So èmi bá ní ẹni tó bá fẹ́ ràn lọ́wọ́, wọ́n ràn lọ́wọ́ direct. Kọ́ má pa ọ̀rọ̀ ẹ̀ papọ̀ mọ́ bóyá ọ̀gá ẹ̀ tó bá ṣiṣẹ́. Ọ̀rọ̀ lórí bó ṣe rí báyìí. Ẹni bá fẹ́ ràn lọ́wọ́, kọ́ ràn lọ́wọ́ direct.
Ẹ ṣeun sà.
Yeah, torí ọ̀rọ̀ Wàsíù pé kọ́ máa wá Wàsíù kiri, òun ó lè rò pé bóyá fẹ́ ta òun jẹ́ tàbí wọ́n fẹ́ já òun bọ́ or something. Ẹ mọ irú mentality wọn bẹ̀ yẹn. So èmi ò dẹ̀ mọ reason tó yẹ pé èèyàn máa bá ń ṣiṣẹ́ tó jẹ́ pé instrument làwọn pípì jẹ́ fún mi, láì sí wọn kò sí èmi bọ̀. Mi ò treat wọn dára bó jẹ́ kí n máa treat wọn. Èmi ò mọ bí ta tún fẹ́ ta bá fẹ́ gbé ẹ̀gbà wa. Just don't understand.
Ó ga o, ó dáa, kò sọ ẹjẹ́ máa bẹ́ tó bọ̀, a máa gbọ́ advice àwọn èèyàn. Ẹ ṣeun sà.
Mi ò sọ yín o.
Mo ní ká máa bẹ́ tó bọ̀, ká máa tún gbọ́ kẹ́lẹ́ míì tún pè, ká gbọ́n tó fẹ́ bá wa sọ.
Ok, máa gbọ́ nǹkan.
Ó dáa sà, ẹ ṣé sà. All right sà. Tán, ẹ̀yin tẹ́ ń gbìyànjú àti pè wọlé, ojú òpó ti ṣí sílẹ̀ báyìí. For real, mi ò really understand. What is the next thing to do? Hey, Alonga Emmanuel, God bless you. Ẹ ṣé gan. So the number to call, àti pé nọ́mbà tẹ́ lè pè wá sí, tẹ́ lè pè wọlé. Àwọn èèyàn ń gbìyànjú láti pè wá. Hello.
Hello, Ìyálájé.
Man City for life ni.
Hello.
Hello sir, ẹ ti wà lójú òpó.
Ẹ kalẹ́, Ọ̀túnba Aláàfíṣe ló ń sọ̀rọ̀ láti Manchester. Ẹ kú ètò.
Ẹ̀yin ará Manchester, ah, ó máa tó jọ́ 3 sir.
Ọjọ́ kan pẹ̀lú, ẹ má bínú, ọjọ́ kan pẹ̀lú. Ẹ quickly, ṣọ́rọ̀ tí máa sọ ó lè bí ẹlòmíì nínú bẹ́ẹ̀ tó bá wà ọ̀rọ̀ yẹn máa wà logical. Ẹni tó bá bínú kó má bínú. Ṣẹ́rà ọmọ nílò, the way I understand, ó yà pé àwọn lọ̀tá ara wọn. In what sense? Tí nǹkan bá ṣẹlẹ̀, tí nǹkan tó dáa tó bá ṣẹlẹ̀ sí nǹkan lára wọn, àwọn ọmọ nínú ẹ̀ náà ló máa ń tì síta, tó máa fi ń defend, tó máa ń dàbí ẹni tó sọ̀rọ̀ ẹ̀pẹ́rọ́ ló ń pa.
Bẹ́ẹ̀ ni, wọ́n máa takora wọn.
Tó máa takora wọn, that's number one. Eléyìí tí mo fẹ́ sọ yìí, mo fi pé mo fẹ́ bá àwọn ẹlòmíì ná, but kò rí bẹ́ẹ̀ yẹn. Ṣé rí any band, in my own opinion, tí ọmọ olórin bá ti band, one of the band members tó bá jáde, tó bá lè complain, tó sọ ẹ̀dùn ọkàn ẹ̀, tí lára band boy, band members èmi bá jáde tó antagonize ẹ̀, in future, in that same very band, anybody bá jáde tó bá oró ètò ìṣẹ̀lẹ̀ sí máa yìí, kò yẹ kẹ́ máa listen sí wọn mọ́. So that would be like a discipline, that would be like a discipline to them. Tí nǹkan bá ń ṣẹlẹ̀ sẹ́yìn kan, for the fact pé kò tí ì ṣẹlẹ̀ sí ẹlòmíì, kò ní ìpẹ́ kéèyàn má tara ẹ tó ṣẹlẹ̀ sí. Nǹkan tí mo rí lára wọn tó kọ́mọ̀ ni pé kò kàn mí, kò kàn mí. Ìgbà tó bá kàn wọ́n yẹn lọ́ máa ń kẹ́ gbàjarè. Ẹ nígbà táyọ̀ kúnlẹ̀ jáde, wọn lọ sẹ́ni tó ń gba 300,000 tó gbọ́dọ̀ máa jáde fún ẹ̀fọ́ sí.
Ah, láíláí, 300 to 400,000 per show.
Ìyálájẹ́, I can understand pé wọ́n sì ń ṣiṣẹ́ bẹ́ẹ̀, wọ́n jẹ́ bẹ́ẹ̀. Fair enough. Bí ẹ̀ bá tilẹ̀ bá Ayọ̀kúnlé up, then ẹ shush, ẹ shut up, ẹ má sọ.
Then you shush their mouth, yes.
Ẹ go solo. But kì í ṣe pé kẹ́rí kí nǹkan ṣe, ok, bí nǹkan ṣe ṣẹlẹ̀ sí sìn, kẹ́lòmí tún jáde nínú báńbọ̀ ìsàlájì pé ẹ irọ́ ni wọ́n tọ́jú ẹ o, ẹ wọ́n ṣe kí nìkan, báwo lọ ènìyàn, báwo ni máa yìí ṣe fẹ́ fìrò sìn fúnra ẹ̀? Ó wà saddening, ó wà disheartening gan, but mo fi pa àwọn lílò yẹn, they need to be, wọ́n ní láti discipline ara wọn. Tó o bá tilẹ̀ bá àkàrà wọn kọ́ máa jẹra wọn lẹ́yìn. Ẹ máa bẹ́ tó lọ, ó wà so annoying. Mo rí màá yẹn sìn ìná mi, inú mi ò dùn, but ìgbà táyọ̀ kúnlẹ̀ jáde, ẹ sọ pé ìgbà 300,000, now it's your turn now. Platform táyọ̀ kúnlẹ̀ lò lọ́jọ́ sí tẹ̀ ń kọ́ jẹ́ same platform lòun náà tó wá lò sí i. Ẹ wo, ó wà annoying, I don't know.
I know. I know.
Ó wà annoying. Ẹ máa bẹ́ tó lọ.
Ẹ ṣé sir, God bless you sir. God bless you, Ọ̀túnba. I know. Àní tá a bá ní ká pa panupọ̀, bí nǹkan bá kù díẹ̀ káàtó, ká panupọ̀, ká sọ, ká ṣàlàyé. Hello, ìyá mi.
Mo tún pè padà gẹ́ ẹ̀gẹ́ ní nǹkan sáà nǹkan tí bàbá tó ń sọ̀rọ̀ tán sí, tó ń jẹ́ wọ́n ṣẹ̀ sọ̀rọ̀ tán sí, tó sọ pé àwọn tó bá fẹ́ ràn lọ́kọ̀ ràn lọ́wọ́.
Máa yẹn kò ní káwọn èèyàn ràn wọ́n lọ́wọ́. Ó ní kọ́kọ́ ọbẹ̀ Alhaji Wàsíù kó ràn wọ́n lọ́wọ́ ni. Bí ọ̀rọ̀ báyìí máa ṣe fídíò mi pé káwọn Nàìjíríà ràn wọ́n lọ́wọ́.
So kò tí ì tọrọ ìrànlọ́wọ́ lọ́dọ̀ wa báyìí, ó ní ká bá ń bẹ̀bẹ̀.
Sọ̀rọ̀ èèyàn dẹ́gbọ́n lọ bẹ́ẹ̀. Orí tó bàbá ló pé kí wọ́n máa ṣe.
Bẹ́ẹ̀ ni.
Ó yẹ yíyá lájẹ́.
You are right.
Ó ní kọ́kọ́ ọbẹ̀ Wàsíù, Alhaji Wàsíù kọ́ ràn wọ́n lọ́wọ́ ló sọ. Ó ti specify ẹ̀. Ìkọ́kọ́ lòun fẹ́. Alhaji Wàsíù, ọ̀dọ̀ Alhaji Wàsíù ló fi orí ẹ̀ sí.
Òun náà lèmi náà ṣe sọ pé ká máa bẹ̀bẹ̀, pé ká máa bẹ Wàsíù, ká máa wọlé, ká máa pè, ká máa bẹ Wàsíù.
Ẹ̀kọ́ tó sọ nìyẹn. Nǹkan tí bàbá ràn níṣẹ́ pé kẹ̀kẹ́ ọ̀run lọ́wọ́ ti bá ràn lọ́wọ́. Àdéhùn ó lè má dé pé oore náà. Bẹ́ẹ̀ ni, aṣọ òun náà yín lọ́wọ́, ó máa make reference fídíò tó ṣe ni, because ó ṣe fídíò ni. Ó lè sọ onígbẹ̀jẹ̀ báwọn Alhaji Wàsíù kó ràn òun lọ́wọ́, bí ń pa àwọn kó máa kú báyìí. Ó specify tó fẹ́ ràn òun lọ́wọ́ ni.
Kò tún sọ pé Kò ní ẹ̀yin ọmọ Nàìjíríà eré, ẹjọ́ ẹ gbà mí, ẹ ràn mí lọ́wọ́.
Òun ló dárúkọ. Kí ni wọ́n tẹ̀ máa fi da rẹ̀ láàmú?
Ah, ọ̀rẹ́ mi, orí ẹ pé, ọmọ ọ̀jọ̀gbọ́n ni ọ́.
Alájẹ kan tún ṣe gbà wọn o, ẹjọ́ ràn òun lọ́wọ́ o. Òun lòun lùlù fún Alhaji Wàsíù tẹ́lẹ̀ o. Ó ṣe gbá, ó ṣe gbá, ó ṣe kékeré kan kìnìún kan, ìyá alájẹ ìjọ o. Ẹ bá wọn sọ fún àwọn èèyàn yín o.
Ìyẹn láwọn pé ọ̀rọ̀ kan wà kó sì pé gbogbo ẹ̀yin èèyàn, gbogbo ọmọ Nàìjíríà eré oníkálukú, gbogbo ọmọ Nàìjíríà eré nínú oníkálukú àgbẹnu sí.
Exactly, wọ́n á ganu sí. Bọ́dọ̀ Alhaji, ọ̀dọ̀ Alhaji Wàsíù ló ganu sí. Ó ní ká báwọn gba Alhaji Wàsíù kọ́ ràn òun lọ́wọ́ pé ebi fẹ́ lù wọ́n pa. Wọ́n yẹ kó òun kú. Ṣé ẹ pé gbogbo nǹkan láyé yẹn gbọ́dọ̀ ẹ mọ̀, ó ti yànnà yẹn, ó ta kí professor fún àlàsàmẹ́ǹtì ni, bó bá lòun ṣe fẹ́ ṣe, ó ti fún yín ní rubrics, kí wọ́n máa lọ sọ sípò mi ẹ̀kọ́ tó lọ ẹ máa gbà ó.
Wàláì, òótọ́ lẹ sọ. Ẹ jẹ́ káwọn èèyàn wá tún pè wọlé pẹ̀lú nǹkan tẹ́ ẹ sọ yìí. Èmi náà rí point nínú tẹ́ ẹ sọ yìí o, mi gbọ́dọ̀ parọ́ fún yín o.
Ok, àwọn à ń bẹ̀ wá ń gbọ́ yín o.
Ọ̀rẹ́ mi, yóò dáa fún ọ.
Ó ga, ó ga.
Ìyí tí ìyá wa sọ ni wípé nínú bàbá yìí pé bàbá Ramoni, wọ́n ló wà specific lórí fídíò tó ṣe yẹn pé wọ́n ké gbàjarè láti bí ọmọ Nàìjíríà pé ká dákun, ká bá ń bẹ ọba Ganusi, ìyẹn Àyìndé Wàsíù Kwanwan Masha, wípé kó jọ kó ṣèrànlọ́wọ́ fóun. Wọ́n ní ìyálájẹ ẹ ràn lọ́wọ́ ah. Lẹ́kúnlétí Olúṣọlá Kẹ́hìndé, ẹ ṣe tí wọ́n gbọ́ ẹgbẹ́ wọn ní fídíò, wọ́n ní bóyá wọ́n máa padà tún ṣe fídíò mi fọmọ Nàìjíríà rere, ṣùgbọ́n nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn. I will still get back to him. Bóyá òun náà owó ẹ̀ bá dẹ̀ yẹ. He has my number. I think he can get in touch with me. Then gbogbo èròǹgbà ẹ̀yin ọmọ Nàìjíríà tẹ́ bá rí, tẹ́ bá nǹkan táwọn èèyàn bá sọ ni, ṣé mi nìkan pẹ́pẹ́pẹ́ tí n bá fẹ́ sọ ọ́n sì máa ní òkè máa fún lóye kan báyìí bọ̀, ṣé oyè tèmi nìkan ló máa tó máa tó tọ́jú? Ẹ má bínú pé kọ́ yẹn ń wọlé. Hello, ìjọba.
Ẹ kú ètò máa.
Ẹ ra sir, God bless you, sir.
Ẹ ra mà.
Yes, sir.
Ẹ ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ní ó yíjú tó pọ̀ sí èmi, torí èmi náà music lèmi náà ń ṣe.
Mo ní pọ́n gìtá lẹ́yìn náà.
Yes, I'm a lead guitarist. Mo ti bó ní Fuji ṣiṣẹ́, mo ti bó ní jùjú ṣiṣẹ́ for many years. And mi ò wá rò pé ó yẹ kí èèyàn kan wá wà nínú music mà ní ọgbọ́n ọmọdé ti tèmi. Nínú music, majority gbogbo olórin, majority gbogbo olórin, ìmọ̀tara ẹni nìkan.
Tó máa ń ṣe fẹ́yìn náà ni ní gìtá, ẹ̀bẹ́ gìtá lẹ́yìn lù ṣọ́ tó ń ṣe bá ní gìtá náà ni.
Ah, ah, mummy wa.
Daddy wa.
Kò sí ọ̀dọ̀ ẹni tí ò dé.
Really?
Majorly tó bá tẹ̀wájú ní Fuji, tó jó ní Fuji, kò sí ọ̀dọ̀ ẹni tí ò dé. Ńgbà míì gan, àkínráyè rí ọ̀gá olórin tó jẹ́ pé mánéjà ló máa wá fún wa lówó, and wọ́n lè kó owó fún mánéjà gan, kó 10,000 fún kí mánéjà padà wá kó 8,000.
Ọ̀yàn Mukaila.
Now, ibi tí mo wá ń drive, ibi tí mo ń drive ọ̀rọ̀ lọ gangan ni pé it is not well spoken pé èèyàn
Bá eléré ṣiṣẹ́ for many years, kò wá rí nǹkan kan account fún. As young as I am, pẹ̀lú bí mo ṣe ti bá eléré ṣeré, mo ti bá ti bí ṣe, mo ti bá tọ̀ ń ṣe, mo ti bá ti bí ṣe, mo ti bá tọ̀ ń ṣe, mo rí pé ìmọ̀tara ẹni wà ní ara wọn. Mo dẹ̀ gbọ́ngbọ́n ara mi, mo dúró, mo dá dúró fúnra mi, mo Mo change direction, mo kúrò nínú music gan pátápátá, mo change direction, mo dẹ̀ bẹ̀rẹ̀, mo lọ create lounge, like a bar, a traditional bar.
The boss man.
Mo dẹ̀ gbé concept yẹn kalẹ̀, mo dẹ̀ mo ń ta ẹmu, mo ń ta ẹran.
Na so one of them do me bad for one show.
Are you getting me now?
I'm getting you, my brother. I'm listening to you.
Mo dẹ̀ gbé business yẹn kalẹ̀. Now, ibi tí mo ti wá bẹ̀rẹ̀ sí ní ṣe business yẹn díẹ̀ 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 díẹ̀, mo wá rí i pé àwọn olórin gan tó jẹ́ pé tẹ́lẹ̀ wọ́n fún mi ní 5,000, 6,000, wọ́n bẹ̀rẹ̀ sí ní lára mi pé mo ti dá dúró, mo ti di CEO. Láwọn tó ń fún mi ní owó tẹ́lẹ̀, just because wọ́n ti rí i pé level yẹn ti tún yàtọ̀ sí ha. Now, how will you work for someone for many years like that tí ẹ tẹ̀lé ní investment kankan aside from pé ọmọ ẹ take care ọmọ?
Ẹ mọ̀ wípé ẹ mọ̀ tó ṣẹlẹ̀ ni, tí nǹkan bá tó, téèyàn bá ṣi, ẹ mọ̀ pé téèyàn bá wọ́, tó bá ṣiṣẹ́, iṣẹ́ téèyàn bá ń ṣe tó bá gbọ̀n lẹ̀, èyí ò rí nǹkan fi jó mọ́lẹ̀. Àwọn iṣẹ́ kan wà táwọn kan ń ṣe tó pé jíjẹ mímu, à ń tọ́mọ nìkan bọ̀. Máa yìí kì í ṣe pé máa yóò kọ́lé náà, mo gbọ́ pọ́n ló kọ́lé sí Lálùpọ̀n. Ó lè jẹ́ lé face me and slap you, at least ó ṣáà bó ṣe alámọ̀, bó ṣe oní sìmẹ́ǹtì aṣáà àti àní kankan, but ìṣòwò yẹn, ṣé ìtọ́jú owó tó bá wà lèèyàn fi ẹ mọ̀ pé bó ṣe sick yẹn, àwa ti expect yẹ pé ńgbà tí ọ̀gá ti ń rí, ọ̀gá ẹ̀ ti ń rí wípé ẹni tó ń dúró lùlù, tó wá di pé ó ti ń gbàgà, tó ti ń jókòó débi pé kì í ṣe pé ẹ̀ jókòó lásán, tí ò bá ti ráyè rí ní òórùn ẹ̀ gan tó ń gbá yìí, tẹ́ ẹ fi ní kán tún gbàgẹ̀ sọ́wọ́ ẹ̀yìn, ẹ fi mọ̀ pé definitely ó fi jẹ́ ká mọ̀ pé nǹkan kan ṣe, ẹ mọ̀ pé nǹkan ṣe é.
Definitely, bẹ́ẹ̀ ni.
Ẹhẹ́n, tí nǹkan bá dẹ̀ ń ṣe yẹn pẹ̀lú gbajúmọ̀, kéèyàn máa ààrẹ orílẹ̀-èdè, kó mọ gbá, kó máa wo, kó mọ gbá gbogbo ọba lọ́ba, lóyè lóyè, kó kàn máa gbóyè, ó yẹ kéèyàn máa mọ dókítà náà bí ẹnìkan náà ló ń tọ́jú òun náà pé ẹ bá mi lọ ṣe àyẹ̀wò ara lágbájá, ẹ̀ máa sanwó. Ó ṣeé ṣe nígbà yẹn gan kó yẹ pé owó tó máa ná kó máa tó gbogbo nǹkan tó ṣẹlẹ̀, kó tiẹ̀ máa rí àìsàn stroke rápárẹsẹ̀ yìí, kó má rí iye.
Àlòpàtì lólórin mà bó ṣe wà yẹn, ó ní level tí ẹni tó ń bá ṣiṣẹ́ yìí tó máa take care dé, tó máa yọwọ́, tó máa sọ pé òun ò lè wá para òun lórí ọ̀rọ̀.
Ẹ nà án, torí ẹ mọ̀ pé àìkọ́wọ̀ rí ejò náà ló máa ń ṣekú pa wọ́n. Tí wọ́n ní wọ́n bá yọ tí sèbé jáde, tí òjò láyọ lọ́ọ̀kan, ta ló bá ta ló dúró?
Bẹ́ẹ̀ni. Àì ẹ̀gbọ́n wọ́n ń wọ́n, ẹ mọ̀ pé nínú music máa ń sìn, nínú music, tí A bá sọ ilé, ibẹ̀ lẹ máa ti rí B tó máa ti yọ, tó máa ti sọ èmi tó yẹ kí gbogbo wa kájọ dúró, kájọ sọ the same thing, the same thing, pé kíní yìí la fẹ́, but ẹ rí bí a sọ nǹkan ẹ̀mí, A a sọ nǹkan ẹ̀mí.
Adébísí Adénìkan, wọ́n ní ọ̀rọ̀ tó sọ ṣáájú ló kó bá 300 to 400 ló fà. Bẹ́ẹ̀ ni, ẹ ṣeun gan sà. Ẹ wo, ẹ̀yin tí a wà ní UK, ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ bá wa gbé ṣe MC. Summer tí ń bọ̀, tí summer bá ti dé, MC Murphy, MC Murphy, tẹ bá fẹ́ ṣe MC ní ẹ̀yin tẹ wà ní UK, anywhere in UK, just call MC Murphy. Wọ́n wà available. Ah, ṣé ká pe nọ́mbà wọn? Tá bá ti pe nọ́mbà wọn báyìí dẹ̀ ní ẹ já pe nọ́mbà MC Murphy fún yín. Ẹlòmíì fẹ́ gbéṣẹ́ fún wọn. Ẹ kọ́kọ́ fi àmì àròpọ̀ síwájú: 44742414314. Phone number MC Murphy ní ẹ̀yin tẹ́ wà ní UK. Àbí kẹ́ pè mí, ẹ pè mí, ìyá alájẹ, wá sórí page mi, ẹ máa rí nọ́mbà mi ń bẹ̀, phone number tí tó jẹ́ studio line. Ẹ kàn drop voice note àbí kẹ́ kàn send message sí mi pé ẹ need the phone number MC Murphy fún tẹ́ bá fẹ́ ṣe MC. Èyí tẹ́ wà ní UK, London, anywhere tẹ́ bá wà, Dublin, ẹ bá ti ní kí MC Murphy kó wá bá yín ṣe, wọ́n máa wá. God bless you. Bó o ní o, àá èé o, bó o níṣẹ́ wà?
Mo wà pa o.
Ẹ ti wà lórí, ẹ̀yin náà ti ń gbọ́ à.
Ìyálájé, ẹ mọ tó fẹ́ ká pé.
Ẹ bá wa.
Ìdí ẹ̀pọ̀ kò ní ìdí ẹ̀pọ̀. Ẹ̀yin ládájọ́ àgbà lórí Facebook. Platform yín lẹ́yìn tí wàá jọmọ yín ní orí platform yín.
Yes,
Ẹ̀ tó la fi ń ṣe. Ó lè kéré, ó lè ṣe pé kínní, ẹ jẹ́ ká gádà rẹ̀, kẹ́ ẹ fàkáǹtì síta, kẹ́yìn pọ̀ sí fọ́lọ́run ni. Èèyàn tara rẹ̀ bí ìyá àbèjì tán ní táyé ń kọ́ olówó àlàmẹ́ kẹ́hìndé ń kọ́ wà ní Jámánì. Nígbà tàyàn kúnlé lọ́jọ́ tí wọ́n ń jáde, àwọn lóòótẹ́ àwọn ní gbogbo ẹ̀ less than a year láti rí túnṣìn, ẹ understand?
Bẹ́ẹ̀ ni o.
Torí fún ọmọ ọ̀dọ́ wọn, gbogbo ayé ní òrì tán ṣe ń kámẹ́rà. Last bíi ṣé January ni ilẹ̀ lásán níbi ayùn rẹ̀ tẹ́yìn náà ọmọ tó fi ṣeré ó fún gbogbo wọn tí wọ́n tan kámẹ́rà sí gbogbo wọn lójú ni, ẹ ti understand?
Bẹ́ẹ̀ ni.
Tọ́pẹ́ tọ́lá àwọn gba 300,000, àwọn gba 500,000. Wọ́n kọ́ dùn mí bí wọ́n yẹn ṣe ń ṣe ní oyè yín. Káwa náà ní ipa rere pẹ̀lú bí adájọ́ àgbà ló Facebook yẹn. Iyekíye tó wáyé pé kíní ẹ jẹ́ ká mobilize ká dá sórí kíní kẹ́ẹ̀dẹ̀ fi ránṣẹ́ sí i. Ó tọrọ àánú lọ́wọ́ Nàìjíríà, kò tọrọ àánú lọ́wọ́ Nàìjíríà.
Ee, Timothy Abiodun, Indianapolis.
Àwọn olórin yẹn dá
Yà, mò ń gbọ́ yín sà.
Wọ́n dájú, ó lè pè yín lẹ́yìn ètò yín kẹ́ ẹ kàn ṣe tó yẹ yín kéèyàn mọ̀ pé yẹn ṣe tọdún káwọn náà lè máa ráàánú níbi kíbi tá a bá wà. Tèmi ní kí n sọ ìyẹn máa kò ní bàjẹ́ wọn bí tò lọ́mọ.
Ẹ ṣé, God bless you. Bàbá tiẹ̀ ṣe nǹkan kan fún ọ̀gbẹ́ni Ramoni Ojúbanirẹ́ nínú tá a bá ti rí update, torí eléyìí fídíò tá a rí yìí, akọni tó ń lọ fẹ́rẹ́fẹ́rẹ́ lórí afẹ́fẹ́, ibẹ̀ la ti rí táwọn èèyàn ń jù káàkiri. Mo ṣáà rí pé I forwarded many times lórí WhatsApp, wọ́n tẹ̀ ti gbé sórí, wọ́n ti forwarded, forwarded, forwarded sáwọn èèyàn. Update gbọ́dọ̀ wà, a gbọ́dọ̀ ọ̀rọ̀ àjọsọpọ̀ bóyá ó máa padà pè wá, tàbáwọn èèyàn ẹ̀ máa pè wá lórí ètò yìí lẹ́yìn ètò, tàbáwa náà máa pè é títí ọ̀la. Èyí mọ̀ pé tó bá ti rí oníṣẹ́ tó bá ti sọ wọn pé a ṣe ètò lé lórí, àwọn náà gbìyànjú láti get back sí wa. So lẹ́yìn ìgbà náà, ohun tí gbogbo ọmọ Nàìjíríà bá wá fẹ́ ní, tó bá wá fẹ́ ṣe fún, a máa jẹ́ káwọn èèyàn mọ̀ nǹkan tá a bá máa ṣe. But for now, ẹ kàn jẹ́ káwọn èèyàn mọ̀ yìí pé wọ́n ní ká bá ń bẹ Wàsíù, àwọn náà dẹ̀ ti jáde. A tún fi àsìkò yà fi bẹ Kwanwan, ọ̀gbẹ́ni Wàsíù Masha, ọ̀kan nínú àwọn lead drummer ẹ tó jẹ́ onílù ẹ tí orúkọ ẹ̀ jẹ́ ọ̀gbẹ́ni Ramoni Ojúbánirẹ́. Òun ló ké gbàjarè sí gbogbo ọmọ Nàìjíríà pé ká bá òun bẹ ìwọ Wàsíù Kwanwan ọba Ganusi pé kẹ́ ẹ dákun, kẹ́ ẹ jọ̀ọ́, wípé kí ẹ ràn òun lọ́wọ́ o, kẹ́ mọ́ dáhùn dáa pé owó kò dọ́wọ́ mọ́, kò sówó tóun ó fi jẹun, kò sówó tóun ó fi lo oògùn, kò sówó tóun fi tọ́jú ara òun, pé ilé ìwòsàn lòun wà. Wọ́n ní ká bá ń bẹ̀ yín, ẹ dákun nítorí tọ́ náà. Chairman Zack, God bless you. So ó ní ká dákun nítorí tọ́ náà pé ká bá ń bẹ̀ yín. Ìdí nìyí táwa náà ṣe ń bẹ̀ yín báyìí pé kẹ́ ẹ jọ̀ọ́. So a ò tí ì bá sọ̀rọ̀ káwọn lè mọ̀, ká béèrè béèrè, ká láwọn béèrè tá a máa béèrè pé báwo ni ìlera rẹ̀ ṣe rí, níbo ló bá treatment dé, kí gangan ni àwọn dókítà sọ. A ò tí ì lórí ọ̀fẹ́ láti pè é yàtọ̀ sí voice note tí mo play yẹn, conversation èmi àti ẹ̀ lọ́dún tó kọjá tí mo play nìyẹn. Lọ́dún yẹn àti ìjọ sọ̀rọ̀ rárá ká tiẹ̀ gbọ́ treatment wo ni wọ́n bá dé, kí ni wọ́n need treatment fún, kí ni wọ́n tiẹ̀, kí ni wọ́n diagnose ẹ̀ fún. Gbogbo nǹkan báyìí la gbọ́dọ̀ mọ̀. Ọlọ́run Elédùmarè á ràn wá lọ́wọ́. Ẹ jẹ́ ká fi àdàgbà ètò yìí, ká fi rọ̀, ká fi gígùn níbi tó wà yìí. Mo kí Onílù Productions, thank you so much and God bless you. Bàbá tiẹ̀ ti pè wọ́n ní arìnpéjò ló ń mọ́yà jẹ wọ́n. Ẹ wò mí, ẹ jẹ́ kí gbogbo àyè onílù táwọn olórin bá ti kóra wọn jọ tí wọ́n láwọn dúró lójú kan, ẹ̀yin tẹ́ ẹ jó nílù, ẹ kóra yín jọ. Mo dẹ̀ rántí ìkan lára àwọn elégbè Táyé Currency ọjọ́ kìíní àná tó lọ sí, tó ti wà ní UK, Canada yìí, kí ló ń jẹ́ ná? Ah, mo ń bọ̀ náà, kí mo fi save orúkọ ẹ̀ yìí o. Bọ̀bọ́ yẹn sọ fún mi wípé nígbà tó ń ṣe show, ìgbà tí wọ́n ń ṣe show ní Canada, mo rí fídíò yẹn, mo wá pé ah, ìkan lára àwọn elégbè yìí rè, kí tẹ̀ lórúkọ. Ah, èmi àti ẹdẹ máa ń sọ̀rọ̀ dáadáa o. Orúkọ ẹ tí mo ti ẹ wò, mo ti gbàgbé orúkọ ẹ, màá máa rántí. Mo wá rí tó kọrin tóun àti Wàsíù tó bá a kọrin. Mo wá ní à, mo ní
Mo wá pè é, mo ní mo rí ẹ, mo rí nínú fídíò, mo rí ẹ. Ó lóun ẹyẹ onígbà tí Wàsíù wá pé òun bá wọn kọrin, wọ́n invite òun pé kó wá gbé orin fún Wàsíù. Mo dẹ̀ bèrè lọ́wọ́ ẹ̀, mo ní how far, ṣé wọ́n ṣe? Á ó ní wọ́n ṣe dáadáa sóun. Nǹkan téèyàn bá kúkú sọ, àmọ́ tó bá ṣe, a máa sọ. Gbà tá a dẹ̀ ṣètò àsọmọ́rọ̀ pé à ẹnìkan tiẹ̀ sọ wípé Wàsíù ṣe dáadáa sí òun, pé òun bá wọn kọrin. Mo dárúkọ ẹ̀ gbà kan ọkọ ní à kíní kan elégbè ní kí ẹ jẹ́ kí bóyá elégbè, ẹ jẹ́ kí n lọ elégbè náà, máa rántí orúkọ ẹ̀. Kánú, God bless you, Kánú elégbè tó jẹ́ lára àwọn ọmọọṣẹ́ Táyé Currency tó jápa lẹ́yìn ẹ̀ lọ́jọ́ kìíní àná, tásèsè tásè jiná. Ṣe rántí sórí yẹn tá a gbé nígbà yẹn? Ìgbà tó wà ní Canada, wọ́n invite ẹ̀ náà. Nígbà tí Wàsíù lọ Canada, tí wọ́n ní pé kó wá gbére, ó dẹ̀ lọ gbọ́dọ̀ fún Wàsíù, ó dẹ̀ sọ pé Wàsíù ṣe òun dáadáa, ó lọ fóun lówó tó yẹ fat kọjá iye tó yẹ kó fóun, ó ló ṣàdúrà fún, ló ṣe dáadáa. Mo dẹ̀ jáde, mo dẹ̀ sọ òun kò mọ̀dí tí mo ṣe ń béèrè. So ó sọ dáadáa nípa ẹ̀, àwa náà dẹ̀ sọ pé àbọ̀dá Wàsíù, ẹ̀ ṣe dáadáa. So bọ̀dá Wàsíù, kan tá a fi ń sọ lé ní wípé nígbà tẹ́ ẹ ṣe dáadáa, táwọn èèyàn sọ wá pé ẹ ṣe dáadáa, ajáde síta sọ pé àwọn lè ṣe dáadáa torí Kánú elégbè ó jíṣẹ́. Nígbà tá a rí fídíò tá a gbé, tá a béèrè lọ́wọ́ ẹ̀, ó sọ dáadáa nípa yín. Ṣùgbọ́n èyí tó wà níta ìsà eléyìí yóò speak well, kò sọ dáadáa nípa yín, nítorí pé ó láwọn nǹkan tẹ́ ẹ lè ṣe. A stitch in time saves nine. Àwọn nǹkan kan wà tó yẹ kẹ́ ẹ ti kọ́kọ́ máa dá, kẹ́ ẹ ti máa dẹ́kun ẹ̀ kó tó di pé ó búrẹ́kẹ́ báyìí. Láti ìgbà tára ọkùnrin tára rẹ̀ ò ti yá, tó rí pé kò tiẹ̀ lè wá ṣòó mọ́, ló yẹ kẹ́ ẹ ti gbé ìgbésẹ̀ akin, kẹ́ ẹ ti fún un nítọ́jú, torí pé ẹ ń rí lò. Ẹ má máa ṣàwọn onílù yín ní use and dump. Ayé ìgbà kan ni wọ́n ní àlùlù gbomi ẹ̀kọ́. Àwọn onílù gan ò fẹ́ gbomi ẹ̀kọ́ mọ́, àwọn náà fẹ́ jẹ́yàn láyé. Kì í kàn ṣe pé àwọn ọmọ olórin nìkan lá máa ṣoríire, lá máa lọ ìlú òyìnbó, lá máa lọ, lá máa bọ̀, lá máa ṣoríire, wọ́n á gbé, wọ́n á kọ́lé ńlá, wọ́n á gbé ìgbé ayé tó rọrùn. Àwọn tó jó nílùú lẹ́yìn wọn ń kọ́. Hey, Ọlátúnjí Karim, wọ́n ní, "Oh sorry, Banire, my childhood friend from way back." Oh, àti Tamaya Fọkọ̀ Ìbàdàn. May Almighty God, may Almighty Allah heal you. Oh, àwọn tó mọ Ramoni Ojúbanire, àwọn ló ti ń sọ̀rọ̀ yẹn. Ìyẹn ọ̀gbẹ́ni Ọlátúnjí Karim. Ẹ dákun nítorí ìtọ́lọ́run, èyí tí ẹ ṣe yìí, ó yẹ kẹ́ ẹ ti gbé ìgbésẹ̀ kó tó déta, kí àìsàn ara ẹ̀ tó ṣe báyìí. Káàtẹ̀sẹ̀ pé bóyá ẹ ti wá gbé àwọn ìgbésẹ̀ yẹn, gbogbo ọmọ Nàìjíríà ó ti rí pé ẹ gbìyànjú. Nígbà tọ́rọ̀ bá wá já síbi tó ti rí báyìí, àwọn èèyàn sọ pé, "Ah, tọ ojú ti owó ni o." Ah, wọ́n á nípa àwọn à ń gbìyànjú. Nǹkan tá a expect yẹn, Dakota Mark, ó yẹ ká nǹkan tá a expect nìyẹn pé, ah, ojú ti owó ni o. The man really, in fact, Wasiu really tried for him o. Ojú ló ti owó o. Ṣùgbọ́n wọn ò sọ fún wa pé ojú ti owó. Welfare, well-being àwọn tó ń tẹ̀lé yín, àwọn tó bá yín ṣiṣẹ́, ẹ̀yin tẹ́ ẹ jó lórin, ẹ máa mú un lọ́kùnkúndùn, tó torí yóò bá sí àwọn kò lè sí ẹ̀yin. Iṣẹ́ ẹ lè dá, ẹ lè máa dá. Tí èèyàn bá dájọ́ kókò máa kọ́ máa kọrin, èmi wá sí òun tẹ́lẹ̀ gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́, tí ó lè ṣe bẹ́ẹ̀ ní onínáwó, àwọn èèyàn ní máa wò pé ṣẹlẹ̀ yóò ti ya wèrè, àbí èèyàn lè máa dá kọrin kó mọ̀ sílùú bẹ́ẹ̀. Ẹ̀yin náà tẹ́ ń lọ ságbo, ẹ ń lọ ságbo Wàsíù, ẹ lọ sẹ́kìnì, ẹ fẹ́ lọ jó ni. Tí ò bá sí, kí lẹ̀ ń jó sí? Bí olórin kan bá kan mi kan tó ní à ń lọ ságbo kinní kan, wọ́n fẹ́ lọ jó ń bẹ̀ ni, kí ṣe wọ́n fẹ́ lọ ganu, wọ́n fẹ́ lọ jó. Kí ló fẹ́ jó sí? Ìlú ni. Onílù lè lùlù gángangangan káwọn èèyàn dẹ̀ jó. Kó tó nílùú bá da ìlú gbolẹ̀ gan, kó má sí orin, wọ́n máa fi orin bí oní talking drum bá ti ń fi orin ṣe talking drum, àwọn èèyàn tó létí èdè wọ́n máa gbọ́, wọ́n sì máa jó. Tí ìyá àlù dúró, tó mele wà, tí sábà wà, tí gángan ń lọ, bó ní gángan bá ṣe tó bá ṣe pé mi nìwọ ni nìwọ ni gángan, àwọn tó ń jó náà wọ́n máa ṣapá báyìí ni, torí pé wọ́n gbọ́ ohun tó ń sọ. Méjèèjì tó bá wá kọ̀ lábò ara wọn, tó wọnú ara wọn, lẹ́ẹ̀ máa rí táwọn ìyàwó wọn jó báyìí, torí pé ó ti wọra tán. Ẹlòmíín wà tó bá gbọ́ ìlù tán, ibi tó bá wà yóò fò dìde ni, á jó, kò sí bẹ́ẹ̀ ṣe lè mú mọ́lẹ̀. Ìyẹn ni pé àjọ ń gbádùn ara wa ni, ẹjọ́ ní ìdí ara yín ni. A sọ fún yín lọ́jọ́ kìíní àná, olórin, ẹ máa gba owó tí ẹ kọ́kọ́ charge àwọn tẹ́ ẹ fẹ́ gbà, àwọn tí tó pè yín síṣẹ́, ẹlẹ́ẹ̀fẹ́ gba 5 million. Mo kàn fi sọ̀rọ̀ ní o. Ẹ mú 5 million yẹn tán kókó, ẹ kọ́kọ́ jù yẹn sínú ilé náà.
Tó bá tún yá, tẹ́ bá wá dójú agbo, owó tẹ́ bá tún wá pa lójú agbo, ẹ wàá kówó yẹn sílẹ̀. Ibẹ̀ lẹ́ẹ̀ ti yọ owó òlù, owó instrument, owó maintenance, owó gbá, owó àwo, ẹ yọ sọ́tọ̀. Nígbà náà lẹ ṣẹ̀ṣẹ̀ tí wọ́n máa sọ wípé owó mọ́tò, owó epo tẹ́ fi kinní kan tó ń lọ, bọ́ọ̀sì tó ń lọ tó ń bọ̀, wọ́n fẹ́ tí mọ́tò yẹn ṣe o. Ibẹ̀ náà lẹ́ẹ̀ ti yọ owó mọ́tò tí wọ́n fi tú, owó tí wọ́n fi tú mọ́tò yẹn ṣe. Òye tó bá ṣẹ́kù lẹ́ẹ̀wàá gbọ̀bẹ́lé lórí lẹ́ẹ̀tì wàá máa ṣe ní 70-30. Èyí tó ń bẹ lábẹ́ bẹ́ẹ̀dì yín kọ́ àjẹmọ́nú nù. Àwọn orin kan wà tẹ́ ń kọ tó yẹ kí bẹ́ẹ̀ ṣe ń kọ́ ni wọ́n ń ju dọ́là yẹn, dọ́là yẹn lẹ máa ṣà, ìyẹn àjẹmọ́nú tiyín. Ẹ dákun, ní àwọn tó ń pín 30% jọ ni wọ́n fẹ́ gbé rí. A sì bẹ̀yìn lọ́jọ́ kìíní àná. Ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yẹn, àrò wípé ọ̀rọ̀ yẹn yẹ kó ti tàpérò fọmọ olúwo, ó yẹ kó ti tó nǹkan tó yẹ kẹ́ ẹ jókòó tì tá a ti sọ fún pé bàbá, gbogbo ohun tó ń ṣẹlẹ̀ lórí afẹ́fẹ́ yìí, tó bá kọ wájú sí yín, àníkẹ́ ẹ tá lọ́fà, tó bá kẹ̀yìn sí yín, àníkẹ́ ẹ tá lọ́fà. A ní bàbá Wàsíù, tó bá mọ̀ kẹ́yìn nìkan ọba ganu sí, àníkẹ́ ẹ tèrò ara yín pa. Ṣùgbọ́n ó dàbí pé ẹ kàn ṣe é lárúmọjẹ ni, ẹ ò tèrò ara yín pa, ẹ gbìyànjú láti change in a positive way. Gbogbo àwọn elégbè, gbogbo àwọn onílù tẹ́ ẹ kó síta kán máa ṣe àwọn jamboree testimony fake tó wá ń fún wa ní ìròyìn ẹlẹ́jẹ̀. Àwọn ti lótẹ́ẹ̀lì mẹ́jọ, àwọn ti kọ́lé 10. Bí rọ́bà wa lọ lógún ọdún, Yorùbá pé òótọ́ ọjọ́ kan báyìí lóòótọ́ ọ̀rọ̀ náà wà lè bá. Wọ́n ti wá jogún orán tọ́ báyìí, wọ́n wá ń jọgbọ́n kíni ọgbọ̀n ìyà kan ní ká pè báyìí. Ẹ̀yin tó kù kẹ́ ẹ múra. Mo dẹ̀ tún fàsìkò irọ́ yín wípé gbogbo ẹ̀yin tẹ́ ń ṣiṣẹ́ lábẹ́ èèyàn lónìí, tí tọ́rọ́kọ́bọ̀ bá ń yọ, ẹ dákun, àlejò lówó, ẹ mọ́ fowó de nǹkan mọ́lẹ̀. Abẹ̀yìn ni. Bówó bá ti ń wọlé sọ́wọ́ yín, Baba Usman, can you please get out of my show on my page? Lórí TikTok ló wà. Ọ̀rá kúrò mẹ́rin, ọ̀rá yọ ara ẹ̀ kúrò lẹ́yìn jẹ́jẹ́jẹ́jẹ́. Àlejò lówó, tó bá ti ń wọlé, ẹ máa fi de nǹkan mọ́lẹ̀. Nítorí pé nígbà tówó bá ń wọlé, tẹ́ ẹ bá lọ ń ṣe bọ́ìsì, ìgbà kan wà, ọlọ́mọdé kárí kó má lọ dá páó. Ẹ mọ́ lájẹṣẹ́kù, ẹ dẹ̀ mọ́ máa fi ìtọ́jú ara yín, ẹ mọ́ máa fi ṣeré. Kò nígbà táìsàn bá wá gbèyàn tó dèèyàn mọ́lẹ̀ pátápátá yányán téèyàn wá sọ́nà àbáyọ ló yẹ kéèyàn mọ́ gbalé ìwòsàn lọ. A sì bẹ̀ gbogbo ẹ̀yin tí ẹ jó lórin, ẹ ní Medicaid fáwọn pípù yìí, Medicaid insurance. Ẹ ti lọ rẹ́gísítà sáwọn ilé ìwòsàn kan, kẹ́ ẹ máa yọ percentage díẹ̀díẹ̀ sílẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ máa yọ percentage díẹ̀díẹ̀ sílẹ̀ tó jẹ́ pé àwọn pípọ̀ yìí tó bá ara wọn ò bá ṣe, ara wọn bá ṣe bí àwọn bọ́n ṣe sọ, bí àwọn afẹ́fẹ́ bímọ, àbára wọn ò yá, wọn lórí fáwọn, wọn complain, wọn á ní káàdì tí wọ́n á mú lọ sílé ìwòsàn tí wọ́n á lọ, tó jẹ́ pé owó díẹ̀díẹ̀ ni wọ́n máa san. Àwọn nǹkan kan wà tẹ́ pé tẹ́ tiẹ̀ tó súnmọ́ ìjọba tó yẹ kó jẹ́ àǹfààní tẹ́ ẹ lè mú wá látòkè, tẹ́ ẹ lè gbà fáwọn band boys yín. Ebi insurance wà, wọ́n fẹ́ ṣe surgery, wọ́n fẹ́ ṣe kinní kan kinní kan, ẹ ti máa mọ̀ pé wọ́n bá ẹ bá ti ibi téèyàn bá ti ń wo olókùnrin ló ti ń wo ara ẹni. Tẹ́ ẹ ti súnmọ́ ìjọba, ẹ máa béèrè lọ́wọ́ commissioner for health, ẹ dákun, àwọn band boys mi, kí ni ìrànlọ́wọ́ tí mo lè ṣe fún wọn tó lè jẹ́ bí àǹfààní táwọn náà máa rí? Wọ́n ẹ jọ jókòó, ẹ jọ sọ́kò òkè, nǹkan kan wà tẹ́ lè ṣe, tẹ́ bá go to this, tẹ́ bá ṣe báyìí, tẹ́ bá ṣe báyìí fún wọn, tẹ́ bá forúkọ wọn sí, yóò jẹ́ àǹfààní fún wọn, wọn ò ní ṣépè fún yín. Kì í ṣe bàbá Wàsíù nìkan là ń bá wí o. Ẹ jọ̀ọ́, nítorí tọlọ́run, a tún máa padà gbé sọ díẹ̀ lórí ọ̀rọ̀ yìí bóyá tó bá di lọ́la, ṣùgbọ́n for now.
Àwọn èèyàn kan béèrè pé àwọn nídìí. Yes, a máa tó bá tiẹ̀ jẹ́ pé ní ti máa wà, a máa mọ̀. Janet Adigun, God bless you, you are welcome. Anything tó bá máa wà tá a bá máa ṣe bọ́ ajẹ́ ká ní ká kọ́kọ́ fi tó yín létí pé ìkan lára àwọn band boys Wàsíù wípé wọ́n sick. So tó bá di lọ́la, tó bá yẹ pé tá a bá máa bá wọn sọ̀rọ̀ lórí ètò ní àbí tá a ti máa bá wọn sọ̀rọ̀ before ètò, á jẹ́ kẹ́ ẹ mọ̀. Àwọn kan ní ẹnu àwọn onílù yẹn ti fẹ̀. Musiliu Adébáyọ̀ Adégbìtẹ́, èló ló ń fún wọn tẹ́ ẹnu wọn fi fẹ̀ jàre ìyá wa àbí bàbá wa dẹ̀ ni? Ṣé ẹnu èèyàn máa ń fẹ̀ ṣá? Ẹ má sọ báyẹn o, ẹnu wọn fẹ̀. Ẹ má ẹ̀kọ́ bínú sí yín o. Onílù tó ń lù, ẹ̀jẹ̀ ló ń lò. Ẹ rò bó easy ni. Tó bá easy bẹ́ẹ̀, Wàsíù ní wá Canada kó wá ṣe tán, kó máa wó nílùú, kó máa wé légbè kiri, because ó mọ̀ pé without them òun ò lè dárin kọ́nà. Ṣé òun nìkan lè máa kọrin kó máa gbé fúnra rẹ̀ ni? Ẹ má sọ báyẹn mọ́ o. Àwọn méjèèjì, àtolórin, àtẹlẹgbè, àtonílù, wàhálà Ọlọ́run dá wọn pọ̀ ní five and six ni wọ́n tí kọ̀kọ̀ gbogbo wọn lóníṣẹ́ tí wọ́n ṣe tí ò ṣe yẹ̀ lẹ̀, ṣùgbọ́n kákọ̀ carry wọn along náà ni. Mo dẹ̀ sọ fẹ́yìn onílù, ẹ lọ join association. Kì í ṣe ẹ̀yin onílù nìkan, ẹ̀yin ẹgbẹ́ tẹ bá wà pé ìyà ń jẹ yín, tẹ́ ẹ bá ní association, àwọn olè fẹ́ máa fi ọ̀rọ̀ tó létí pé ẹ bá dé meeting, àwa kan tá a wà níbi báyìí báyìí kan báyìí báyìí là ń pass through. Àwọn tó bá jẹ́ ọ̀gá, tó bá jẹ́ bí executives, wọ́n máa, àwọn ló máa Àyànlùdé Àyàndélé, God bless you. Àwọn ló máa jáde síta, àwọn ló máa jáde síta. I'm telling you, ló máa lè san wọ́n fight fún yín. Àwọn onílù ń jìyà gan. Àwọn ẹ wò mí, tẹ bá sọ pé onílù kan bẹ́ẹ̀ ni, tẹ bá rí pé onílù kan ṣe kinní kan, ó wà òkè, ó lówó lọ́wọ́, kó wà nílùú òyìnbó, èmi fẹ́ sọ fún yín pé 99.9% wọ́n jápa ni, wọ́n jápa ni, wàláì tàláì, wọ́n jápa ni. Wọ́n fẹ́ lù ẹ́ yọ, wọ́n ready láti wọ́n kọ́kọ́ máa lù ẹ́ lọ. Ìwọ lù wá smart, ìwọ lórí ẹ̀ máa pé. Wọ́n jápa ni. Ẹ wò gbà táwọn ọmọ Táyé Currency máa jápa, àwọn elégbè máa jápa, tó ti ń sọ fún pé má worry o, kó ti máa tẹ̀lé èèyàn bọ̀ láti bí how many years, 25 years, má worry, má worry, má worry, má worry, in another kinní kan, má worry, má worry, má worry. Tí wọ́n bá jápa, ayé àwọn Kánú elégbè ò lè dá. Tẹ́ bá rí ayé àwọn boys yẹn sìn, wàláì, ẹ lè believe pé àwọn boys tẹ́ ẹ mọ̀ Ìbàdàn yẹn ni wọ́n ti clean up débi pé àwọn méjèèjì. Tí wọn bá jápa, ojú kan náà ni wọ́n máa wà. Àwọn tó bá jápa, tẹ́ bá rí tó wà láàbúrò, wọn máa sọ pé tẹ́ bá rí association tí wọ́n dá sílẹ̀, tí bàbá onílù productions tí wọ́n jẹ́ coordinator wọn, they are doing so well. Gbogbo àwọn onílù, ẹlòmíì òlùlù mọ́, àwọn míì ṣì ń lùlù. Àwọn ẹgbẹ́ tó lè dá sílẹ̀ yẹn sìn, wọ́n máa fi help àwọn onílù tó wà ní Nàìjíríà ni, because anytime tí àyè any festival kan, any kinní kan bá ti yọ, àwọn ló máa send out invitation láti máa invite àwọn onílù láti Nàìjíríà wá sí ìlú òyìnbó, bóyá Canada ni, wá sí America, wá sí gbogbo ẹ̀, láti jẹ́ pé káwọn náà wá máa jàǹfààní, káyé onílù náà lè dá. Kì í kàn ṣe pé àwọn olórin nìkan lá máa kọ́lé àwòṣífìlà, káyé àwọn onílù náà kó nítumọ̀, káwọn náà máa kọ́lé àwòṣífìlà, àwòdámi ẹnu, káwọn ọmọ tiwọn náà máa lọ lóyìnbó. Ẹ ti rán onílù, ẹ dárúkọ onílù kan tẹ́ ẹ mọ̀ ní Nàìjíríà tó jẹ́ pé ó máa wá fún vacation lamẹ́ríkà. Ẹ sọ fún mi. Tó máa kóyàwó àtọmọ wá ló lọ vacation. Ẹ sọ. Láìṣe pé bóyá ó bá tọ̀ wá, ẹ sọ fún mi. Èwo lẹ mọ̀? Ṣó wà? Ẹ dárúkọ onílù ẹyọ kan tí ẹ mọ̀ ní Nàìjíríà yẹn tó ń wá sílùú òyìnbó pẹ̀lú ìyàwó àtọmọ tó ń wá fún vacation. Kò sí. Tó bá wà, ẹ sọ fún mi ò, mo kàn fẹ́ mọ̀ ni. Àwọn olórin dẹ̀rí, ẹ lọ wo ibi táwọn ọmọ wọn wà. Ẹ máa gbọ́ ọmọ àwọn kan ṣe graduation, Ọmọ mi ti join US Army, ọmọ mi kan ti ṣe nọ́ọ̀sì, ọmọ mi ti ṣe kiri kan, ṣe convocation, ọmọ mi kan ṣe. Àwọn olórin nìyẹn. Onílù mélòó ló wá sí Canada tó lọ́mọ ṣe convocation tó wá? Onílù mélòó lẹ gbọ́ wípé ó wá sí Amẹ́ríkà wípé ọmọ ẹ ṣe graduation, ọmọ ẹ ṣe matriculation? Ẹ dárúkọ, mo fẹ́ mọ̀ ni. Ṣó wà ní? Tó bá ti wẹ̀, ẹ jẹ́ ká mọ̀ pé mo pa ìyálájẹ́ parọ́ ni, ó fọ́ǹbù ní ẹjọ́. Tó bá wà, ẹ jẹ́ ká mọ̀. Àwọn tó rí yọ ó dilé ni. Gbogbo àwọn tó já ní tó wà ní Canada, tó wọn, àwọn tó jápa, àwọn tó wà ní UK, àwọn tó jápa ló pọ̀ jù. Àdẹ̀fẹ́ kó máa rí bẹ́ẹ̀. A fẹ́ kí ìrànlọ́wọ́ kó máa dìde. Ẹ lọ ṣẹgbẹ́. Ẹlòmíì wà lára àwọn onílù yẹn, kí n yọ sọ fún yín, ẹlòmíì bímọ, ìmí tí ẹ̀ tó lọ ṣàṣejù tó bímọ rẹpẹtẹ. Ọmọ mi, ìmí ò lọ skul rárá rárá, ìmí ò kọ̀ kàwé jùwé ìjọba lọ. Tó bá ti parí secondary school báyìí, ó ti tán ni, ó ti ka olúùwé ló ti kà tán yẹn, ó ń lọ kọ́ṣẹ́ nìyẹn. Ìgbà wo làwọn ọmọ onílù kò wá ní ìṣerú ọmọ olórin? Nǹkan tá a dẹ̀ fẹ́ nìyẹn. A fẹ́ kí ayé lágbájá da, kí ayé àwọn tẹ̀mẹ̀dó da, káyé olórin da, káyé elégbè da, káyé àwọn onílù da, káyé ọmọ wọn náà nítumọ̀. Mo fi Ọlọ́run Elédùmarè bẹ̀ yín, gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ olórin, ẹ tọ́jú àwọn elégbè yín, ẹ tọ́jú àwọn onílù yín, nítorí pé ìyà ń jẹ wọn. Kó wá wọn Wàsíù of all people, ẹnu ò kí ń sìn lára Wàsíù àfi bí afọ́kèémù. Ìgbà wo la ṣe sọ̀rọ̀ Àyànlọ́wọ́, bàbá Àyànkúnlé Àyànlọ́wọ́, tá a sì ti ariwo pọ̀ gbé àrò bẹ́ẹ̀rẹ̀ kọ̀ọ̀kan ń bẹ̀ ni. Àwa bẹ̀ yín, wọ́n ní ká bẹ̀ yín ni o. Ẹ dákun nítorí ìtọ́lọ́. Mọ́ráyọ̀ Olúbùnmi, ẹ má bínú. A bẹ̀ yín nítorí ìtọ́lọ́. Ọba Ganusi, ìkànlé ara lead drummer yín, Ọ̀gbẹ́ni Ramoni Ojúbánirẹ́, òun ló wà lórí àkéte àìsàn. Wọ́n ní ká bẹ̀ yín pé kẹ́ ẹ dákun nítorí ìtọ́lọ́run, kẹ́ ẹ ṣíjú àánú wò òun. Ó lébi ń pa òun, ó lóun ò rówó jẹun, pé ẹ ti stop owó stage tán fóun. Ó lóun ò rówó kankan gbà. Ó ní ká bẹ̀ yín ni, kò ní ká bú yín, kò ní ká ṣàkó ṣàkọ. Àwa gan òde ṣàkọ, àwa náà òde ní bú yín, à ń bẹ̀ yín ni. Ó lóun fẹ́ lọ sílé ìwòsàn, ó fẹ́ gba treatment, kò rówó jẹun, kò rówó gba treatment, apá ti rọ, ẹsẹ̀ ti rọ. Ìgbà tó dẹ̀ máa bẹ̀rẹ̀ tó join ní báńdì yín, ẹsẹ̀ méjèèjì ló fi ń rìn bọ̀. Ìgbà tó yá, agbẹ́pẹ́ wọ́n sọ pé wọ́n bẹ̀rẹ̀ sí gbága fún tó ń lùlù ẹ̀ níwájú. Ìgbà tó yá tí ẹsẹ̀ ń búrẹ́kẹ́, tí òórùn ẹsẹ̀ ń bù tì mọ́ yín nímú, ẹni kan gbé àga ẹ̀ kúrò níwájú, ẹni kan gbé lọ sẹ́yìn kó lọ́ máa lùlù ẹ̀ lẹ́yìn bẹ́ẹ̀. Ó sì ń lùlù bẹ́ẹ̀ títí dígbà tí ò fi lè rìn mọ́. Bàbá, kó tó di pé àìsàn yìí débi stage yìí tẹ́ ẹ fi ní kó máa gbé àga ẹ̀ kúrò lọ́wọ́ wájú, kó máa gbé sọ́wọ́ ẹ̀yìn, ẹ̀ lóore kankan tẹ́ ẹ lè ṣe fún gbà náà. Ah, God, ìdájú ọlọ. Ah, you are a bad child. Ah, ẹ nice rárá. Kò sẹ́nibọ̀dì tó ń gbọ́ láàrin èmi àti yín ni, kò sẹ́ni tó ń gbọ́. Ẹ nice. Ẹ nice. Ṣe rí téèyàn bá ṣe láyé máa sọ. Ẹ lọ ṣe ètò ìlera fún àwọn èèyàn yín. Tẹ́ bá ṣètò ìlera fún wọn, tẹ́ bá tọ́jú ẹ̀ tọ́wọ́ ò bá ka, ayé á mọ̀ pé ẹ tọ́jú ẹ̀, owó ò ká ni. Ẹ gbìyànjú kẹ́ ẹ ṣe. Ọlọ́run abẹ́yìn náà parí iṣẹ́ yín tó kù. Ẹ ṣe díẹ̀ nú ayé wọn, Ọlọ́run abẹ́yìn náà ṣiṣẹ́ yín tó kù. Bùrá Wàsíù, ọ̀rọ̀ mi ò ní pọ̀ púpọ̀ lórí ọ̀rọ̀ yẹn. Ẹ má gbàgbé o, MC Murphy ó wà ní orílẹ̀-èdè UK. Tẹ́ bá fẹ́ ṣe MC, ànípẹ́ wọnú sọ́mà, ẹ lọ gbéṣẹ́ MC fún MC Murphy, bàbá tó lè ṣe, bàbá ní fádà.
Ọba lọba máa jẹ́. Ẹ lọ gbéṣẹ́ fún MC Murphy. Tẹ́ ẹ bá fẹ́ kí party yín kó dùn dáadáa, bóyá ẹ fẹ́ ṣègbéyàwó ni, ẹ fẹ́ ṣọjọ́ òbí ni, òkú àgbà ni, ayẹyẹ káyẹyẹ, ẹ fẹ́ joyè ni, ní UK lẹ́wà ni, ní London, Dublin, ẹ ṣáà pé MC Murphy. Wàláì, ẹ pé MC Murphy lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀. Mo ti pè fún alẹ́ kan yẹn pé àwọn TikTok ìfẹ́ ká máa dárúkọ. Ẹ lọ pé MC Murphy. Ẹ jẹ́ fi Yorùbá pé, ẹ fi àmì àròpọ̀ síwájú, plus ló ń jẹ́ bí àmì àròpọ̀. 44742414314. Tẹ́ bá padà rewind fídíò yẹn, ẹ máa get nọ́mbà yẹn. Àmì àròpọ̀ 44742414314. Nọ́mbà ẹ̀ tẹ́ máa pè MC Murphy, tẹ́ máa bá wa pè sí nígbàkúgbà tí ẹ bá fẹ́ gbéṣẹ́. Ẹ lọ gbéṣẹ́ fún wọn. Ẹ jẹ́ kí n máa fi ìṣẹ̀lẹ̀ lórí ètò lónìí. Oníyanṣẹ́ ọlọ́kà ṣe tó bá dé lọ́la, update a bá rí nípa ọ̀rọ̀ issue yẹn, tó bá yẹ pé ní tí náà bá ti come up látọ̀dọ̀ ní angle bàbá wa Kwanwan, a máa jẹ́ kí ẹ̀yin náà gbọ́. Ṣùgbọ́n tó wà lọ́wọ́lọ́wọ́ báyìí, òun náà ni fídíò tá a play síta, tá a gbé síta yẹn, tí wọ́n fi ń bẹ̀bẹ̀ fún ìrànlọ́wọ́ àwọn ọmọ Nàìjíríà pé ká bá wọn bẹ Wàsíù wípé àwọn ń kú lọ o. Ee, Bọ́lá Oscar, God bless you for the star. Pé àwọn ń kú lọ o, wípé kán ran àwọn lọ́wọ́. So òun la ṣe kọ́kọ́ jáde, táwa náà ṣe kí ni, tá a ganu sí, nítorí pé ọba ganu sí náà ni ọ̀rọ̀ kàn. Bọ́dọ̀ báyìí sí kan ganu sí, àwa náà tá a sì jẹ́ rewé ródóródó ganu sí, àwa náà ṣe kí ni, àwa náà lórí ọ̀fẹ́ láti ṣe kí ni, láti ganu sí ọ̀rọ̀ náà. Ṣùgbọ́n tó bá di lọ́la, á tún máa mú update wá lórí ọ̀rọ̀ yẹn. Gbogbo ibi tá a bá ti ṣiṣẹ́ dé, tá a bá ti báṣẹ́ dé, bí tá yóò bá sì ní pé bí tá a bá ti roko patì sí náà la máa fàbọ̀ sí. Tó bá di lọ́la, á fàbọ̀ sí ibi tá a bá roko patì sí. Ẹ jẹ́ kí n máa fèyí ṣèlẹ̀ lórí ètò lónìí. Ẹ mọ́ gbàgbé mi, Ìyálájẹ́ yín náà rèé, mọ̀ngánà bàbá ọ̀rọ̀. Èmi á mọ̀ pé pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ lọ̀rọ̀ tèmi. Ṣe rí ẹni ọ̀rọ̀ mi bá tábà lónìí, ẹ bá sọ fún nítàn kó má fi ṣe ìbínú o, ṣùgbọ́n kí wọ́n lọ rè túbẹ̀ ṣe ni. Ẹ má gbàgbé ìwé tá à ń polówó fún wa látọjọ́ yìí, Làákóyè mi kò ṣe má ní. Ẹ lọ sí orí Amazon, ó wà ń bẹ̀, Làákóyè mi kò ṣe má ní, 1,000 àkójọpọ̀ àkànlò èdè ọ̀rọ̀ Yorùbá. Ìyẹn ni 1,000 Yorùbá idiomatic expressions and slangs tó wà nínú ìwé yẹn. Ẹ dẹ̀ má gbàgbé iléeṣẹ́ Landness Homes and Properties fún ẹ̀yin tí ẹ ra ilẹ̀, tẹ́ ẹ ra ilẹ̀ ní ọwọ́ wọn. Wọ́n ti fẹ́ ṣe Morayo Extension Phase 2, wọ́n ti fẹ́ ṣe allocation, wọ́n máa ṣe inú oṣù kẹrin, fún ẹ̀yin tí ẹ ra ilẹ̀ ní ọwọ́ wọn. So mo máa post ẹ̀ náà, tó bá di lọ́la ẹ máa rí fún ẹ, máa mọ̀gbà tí ẹ máa ṣe allocation, tí máa gba gbogbo document ìwé ilẹ̀ wọ́n ti fẹ́ ṣe. So mo ní ìyá yín ni wọ́n ò gbé dání dúró, mo fẹ́ relé bàbá mi sómi mi lọ́wọ́. Ilé ya ilé màmá ya o, àgbẹ̀ kan òrókórókó kó gbàgbé ilé. Ẹ̀yin tèmi, ẹ jẹ́ kí n máa lọ lé, kí n lọ rí láàsì, kí n má bàa kú láàsì. Ẹ̀yin tèmi, kó tó dìgbà náà, ire o. Bye for now, I love you all. Ah, ẹ jẹ́ ká máa lọ lẹ́yọ kọ̀ọ̀kan. Àwa mẹ́ta la wóde o, àwa mẹ́ta la wóde. Ẹ ṣé, bye. Ẹ jẹ́ ká kí ẹ̀yin tí ẹ wà ní orí YouTube náà, ká sọ pé tọ́ awakọ̀ àwa oní Facebook àti dágbére fáwọn èèyàn wa bó ṣe wà nìyẹn, àti dágbére báyẹn. Yes, ẹ̀yin tẹ́ wà lórí Facebook, Kẹ́hìndé Òjó, mo rẹ́yìn náà. Kẹ́mi Rena, God bless you. Mo kí gbogbo yín pátápátá láìkú ẹnìkan sí. Tó bá ṣe jẹ́, a ó tún máa fi ọ̀rọ̀ náà, a máa fi tó wa létí tó bá di lọ́la. Títí ìgbà náà, ire o. Ilé òní nílé wa, ọ̀nà òní náà wá. Bye for now, I love you all. Thank you.